Ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó là fi jọ tí ó là fi wé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Àwọn tí àwọn torí rédíò wọn kọ́kọ́ máa rò pé ṣe ayé ìpè méjì ni àwọn kan tí YouTube tán bá ti padà rí yín, àwọn ò ti mọ̀ pé ayé gbẹ̀ngbẹ̀ náà ni o. Níbo la bá ti bẹ̀rẹ̀ náà? Ṣé ọ̀dọ̀ àwọn aráalé rẹ̀ ti bẹ̀rẹ̀ ni àbọ̀dọ̀ àwọn ọ̀tá?
Ọ̀dọ̀ Ọlọ́run.
Ọ̀dọ̀ Ọlọ́run.
Ọ̀dọ̀ Ọlọ́run.
Ok.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ bá ti kú lọ́dọ̀ Ọlọ́run kọ́?
Àwa
Sọ́dọ̀ àwọn ọ̀tá lẹ́ padà sí ni àbọ̀dọ̀ àwọn aráalé?
Ọ̀dọ̀ àwọn aráalé.
Ok, ẹ wàá fi tàwọn ọ̀tá kan yìí.
Èmi àtọlọ́run àtàwọn aráalé, àwa lọ kàn mọ́ sọ́dọ̀ àwọn ọ̀tá, àwa lọ kó má jẹ́ mi nìkan.
Ok. Ọ̀ya, ẹ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run gbà yẹn.
Ah, ọ̀nà ọpẹ́ mi pọ̀.
Ó kù èèyàn kan nu, ẹ̀gbọ́n kan bẹ́ẹ̀ ń jẹ́ Sẹ̀míù, Sẹ̀míù ọ̀nà pẹ̀ mí pọ̀.
Ọ̀nà ọpẹ́ mi pọ̀ látàrí pé mi ò lè san tán.
Ah, orin yẹn jù ní àwọn Kírísítẹ́nì. Ṣùgbọ́n àmọ́ síbẹ̀síbẹ̀ ẹ ṣì wọ́n tẹ́ lè ṣe.
Látàrí pé Bẹ́ẹ̀ ni, máa ṣe wọ́n tí mo lè ṣe. Látàrí pé ọ̀pọ̀ ló jẹ́ wípé wọn kò sí láyé mọ́ lọ́jọ́ tòní. Tí wọ́n bá sọ wípé bàbá Charles Olúmọ Àgbákò yóò rí ọjọ́ tòní, yóò wọ́n lóòótọ́ ni.
Bẹ́ẹ̀ ni, torí pé gbogbo òjẹta wọn sì wà láyé.
Wọ́n sì wà láyé, bàbá sì jáde láyé láàárọ̀ àná. Ìyẹn ni pé mo wà láyé, mo wà láàyè, mo wá wà láàyè mi, kì í ṣe wípé wọ́n gbé mi dìgbàdìgbà àìsàn pé ẹja lọ fọ̀rọ̀ wá lẹ́nu wò.
Ẹ má bá wa dáwọ́ fún ẹ tí ẹ jẹ kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ ni, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run látàrí pé ọ̀tá gbógun, èṣù gbógun, ṣùgbọ́n Ọlọ́run ju gbogbo wọn lọ.
Ọlọ́run jù wọn lọ.
Aláàjì, wọ́n sì ń gbógun o.
Wọ́n ń gbé, wọ́n wà ń bẹ́ẹ̀.
Wọ́n wà ń bẹ́ẹ̀, wọ́n Ṣùgbọ́n látàrí pé àwa gbójú wa lé Ọlọ́run ọba òkè, àwa gbójú wa lé, torí pé òun nìkan la gbọ́kàn wa lé.
Wọ́n wà ń bẹ́ẹ̀. Àdàbí àpáta.
Ó dẹ̀ sọ pé ẹ bá gbójú lòun, ojú kì yóò tì, ẹ̀rù ò ní bà.
Ẹ̀rù ò ní bà.
Ọlọ́run fi ojú tì wá.
Ṣé life nìyẹn wà?
Bẹ́ẹ̀ ni.
Ok.
Mo ń rí kọ́ ẹ̀ wà láì.
Ah, ok.
Máa lọ jù síbẹ̀.
Ẹ o ti tán, wọ́n máa jẹ lọ.
Bẹ́ẹ̀ ni, látàrí pé agbójúlọ́lọ́run kò wá dójú tì wá.
Ok.
Kò dojú tì wá, bó tẹ̀ jẹ́ pé àwọn ọ̀tá fẹ́ jẹ́ kójú tì wá, ṣùgbọ́n Ọlọ́run á sọ wípé òun ò ní dójú tì àwọn ọmọ tiẹ̀.
Kò ní dójú tàyàn fẹ́.
Tàyànfẹ́. Nígbà tí mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tán, mo wá ní gbapá bíi kí n tó lọ sí ọ̀dọ̀ àwọn aráalé.
Ok, ẹ tí ì fẹ́ lọ́dọ̀ àwọn aráalé.
Lọ́dọ̀ àwọn aráalé, káwọn aráalé ká ṣe kí ni, ká fomi Torí pé Mo ti tọrọ aṣọ mi tí màá bá wọn sọ̀rọ̀ lálẹ́ ọkọ kí wọ́n á kí ọ̀gá iléeṣẹ́ wa, ọmọ ojúmọ́ kan àṣà kan, ọmọ ojúmọ́ kan èdè kan.
Ká fọkàn balẹ̀ ńgbẹ̀kún wọn àkókò kájú. Bẹ́ẹ̀ni.
Ìgbà tí mo ti wá kí mo àti tí mo ní ọmọ ojúmọ́ kan àṣà kan, ọmọ ojúmọ́ kan èdè kan, wọ́n ní à ta ló ń tàn? Mo ní àtẹ́tẹ́ bá ti wọ̀ kan, ẹ ti rí ẹ tí mò ń sọ. Ẹ látàpá abẹ kí adúpẹ́ lọ́wọ́ ọ̀gá iléeṣẹ́ wa, Alhaji Quadri Hamzat, látàrí pé ẹ kì í ṣe gbogbo ẹ tó jẹ́ olórí àti adarí iléeṣẹ́ lọ́lọ́run náà gbà fún o. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ olórí àti adarí iléeṣẹ́ tó jẹ́ pé ọgbọ́n ìmọ̀ àti gbé ọ̀rọ̀ kalẹ̀ àti fọ̀rọ̀ wo jomitoro ọ̀rọ̀ àti gbé ọ̀rọ̀ sínú pé báwo la ṣe tó, kì í ṣe ọ̀pọ̀lọpọ̀ ló ní.
Bẹ́ẹ̀ni.
Àwa dúpẹ́ pé Ọlọ́run fún yín ní ọgbọ́n ìmọ̀ àti òye, ọgbọ́n ìmọ̀ àti òye tọ́lọ́run wá fún yín, èṣù ò ní gbà lọ́wọ́ yín o.
Àmín.
Èṣù ò ní dàrú mọ́ yín lórí.
Àmín.
Látàrí pé ní gbogbo ìgbà tí ọ̀rọ̀ náà le díẹ̀, Alhaji Quadri ṣàdúró pé àwọn tèmi náà ni, àní jẹ́ kójú tì wọ́n.
Bẹ́ẹ̀ni.
Àwa fi gbogbo yín àfi dúpẹ́ lọ́wọ́ yín pé Alhaji Quadri, ojú òní tì yín.
Àmín.
Ẹ jẹ́ wá gba ọ̀dọ̀ àwọn aráalé lọ, Alhaji, pàápàá jùlọ àwọn màmá wa, àwọn màmá tí wọ́n gbé ọjà sẹ́yìn.
Ẹ mọ́ dájà lẹ̀, ẹ yá sọ pé àtàwọn bàbá.
Ẹ jẹ́ kọ́kọ́ kí àwọn màmá.
Ok.
Tí ṣe pé bàtà sọ̀rọ̀ lábẹ́ aṣọ.
Ọdún àwọn bàbá ìsábà. Àwọn bàbá ìsábà bínú náà.
Ẹni pé kí n kọ́kọ́ kí àwọn tí àwọn tí wọ́n pè.
Àwọn bàbá ìsábà. Ok.
Àwọn bàbá yìí sì bínú.
Àwọn bàbá ìsábà bínú Ṣùgbọ́n ìyá máa bínú tiwọn.
pé àwọn ìyá wa náà ni. A dúpẹ́ lọ́wọ́ àwọn gbogbo great grandma pátápátá, àwọn grandma àtàwọn ìyá wa, àtàwọn tí wọ́n pè, àtàwọn tí wọ́n pè, àtàwọn tí wọ́n fi àdúrà tí wọ́n fi ránṣẹ́, àtàwọn tí wọ́n ń gbàdúrà fún wọn gbà tí wọ́n ti fi ránṣẹ́ gan, a dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn o, wípé Aláàjì sí ni mo ṣe mọ ìfẹ́ tí àwọn èèyàn ní sí mi. Mo rò bẹ́ẹ̀ pé nígbà tí máa lórí rédíò nìkan tí máa sọ pé Aláàjì ọ̀nà fún un náà nífẹ̀ẹ́ ni.
Ni wọ́n máa nífẹ̀ẹ́. Nkíní kankan kan yẹn o.
Èsì mo ṣe mọ̀ pé àwọn màmá wa wọ́n nífẹ̀ẹ́ wa. Bẹ́ẹ̀ náà ni àdúpẹ́ lọ́wọ́ àwọn bàbá bàbá wa o, èyí bàbá wa pátápátá tí ìgbà tí ayé bọ̀bọ̀ tí ò sí lórí rédíò tí ẹ fi ìfẹ́ tẹ́ ẹ fi béèrè mi lágbára ọlọ́ọ̀bá òkè, ilé àtọ̀nà gbogbo wa kò ní dàrú o.
Àmín.
Ẹ jẹ́ wa máa gba pé abí kí máa kí gbogbo wa pé a kú oṣù tuntun.
Àmín, àwa nìyẹn o.
November. Lágbára Ọlọ́run, oṣù ayọ̀, oṣù ìdùnnú ni yóò jẹ́ fún gbogbo wa.
Àwa nìyẹn o. Ẹni mọ̀nà di wà lóòótọ́.
Bẹ́ẹ̀ ni wà.
Ọ̀pọ̀ ọmọ tí èèyàn bá jẹ́ yẹn lówó, oṣù ti parí náà nìyẹn.
Oṣù parí, Aláàjì, oṣù bàbá bala wáyé lágbára ọlọ́ọ̀bá òkè, ohun burúkú ò ní bà sínú ilé wa.
Àmín. Àmín.
Ohun ọ̀fọ̀, ohun ẹkún kò ní bà sínú ilé ẹnìkọ̀ọ̀kan wa.
Àmín.
Ohun ayọ̀, ohun ìdùnnú, ohun ìgbéga ní wàá máa bà sí inú ilé ẹnìkọ̀ọ̀kan wa láṣẹ Èdùmàrè.
Àmín.
Aláàjì, ẹ jẹ́ n padà sí ọ̀dọ̀ àwọn tó jẹ́ pé bí nǹkan bá ń dára inú wọn ìdùn, látàrí pé kó bàjẹ́ kó bàjẹ́ ni ọmọ aráyé máa ń fẹ́.
Bẹ́ẹ̀ ni, sí wọn nìyẹn, iṣẹ́ táwọn gbà tí wọn nìyẹn.
Aláàjì, mo rò bá pé àwọn tó ń gbọ́ wa lórí rédíò tó wà lórí YouTube nìkan ni wọ́n mọ̀ pé ayé bọ̀bọ̀ ń bẹ lórí Facebook Live. Mi ò mọ̀ pé kì í ṣàwọn nìkan.
Ṣé recording yẹn kọ́, ṣé recording yẹn continue?
Mo ti kọ́ tiẹ̀.
Ẹ tó yẹ kẹ́ tó tún recording yẹn kọ́, ó ṣe lọ, ok.
Ẹ mo ti padà sórí Facebook Live, bí bẹ́ẹ̀ ṣe ní ṣe nìyẹn.
Ẹ yẹn.
Aláàjì, mo mọ̀ pé àtàwọn tó fẹ́ràn ayé bọ̀bọ̀, àtàwọn tó fẹ́ràn ayé bọ̀bọ̀, bẹ́ẹ̀ náà ni wọ́n ń wò mí. Nígbà tí mi ò sí iléeṣẹ́ máa ayé bọ̀bọ̀, wọ́n ti lé ikú iléeṣẹ́ ayé bọ̀bọ̀ ẹ̀ sí iléeṣẹ́ mọ́. Mo ní àá, mo ní ayé bọ̀bọ̀ wọn àlẹ́ ayé bọ̀bọ̀ kó iléeṣẹ́ o. Mo ní mo wà on leave ni. Leave tí mo dẹ̀ tún wá wà, ó tún wá yá Aláàjì, torí pé gbogbo àwọn tó máa ń wo gbogbo bó ṣe ń lọ orílẹ̀-èdè Ghana, ohun ayẹyẹ Yorùbá la ṣe bíi Sunday 4 tó tẹ̀léra wọn. Bẹ́ẹ̀ náà làlájì náà sọ wípé ayé bọ̀bọ̀ ẹ̀ lé sínú rédíò kẹ́tù máa ṣe tọ̀rọ̀ ìlú o. Ó yá, ẹja ṣe báyìí, ẹja fún yín ní leave fún oṣù díẹ̀. A sì gbà fọlọ́ pé ọ̀pọ̀lọpọ̀ ló lọ leave nínú àìsàn o, ọ̀pọ̀lọpọ̀ ló lọ leave tó lọ tó dẹni sàárè, ṣùgbọ́n èmi lọ mú bọ̀ ń bọ́mọ jẹ́. Ẹ̀yin ọ̀tá, bẹ́ẹ̀ ṣe ń di ọ̀já yín lọ́lọ́wọ́ mọ̀ tú o, torí pé kó bàjẹ́ kó bàjẹ́ làwọn ọ̀tá máa ń fẹ́. Mo sì máa ń sọ̀rọ̀ kẹ́ pé níléeṣẹ́ QH Radio, nǹkan kan méjì ló máa ń tẹ̀lé iṣẹ́ QH Radio: àlùbáríkà àti ayọ̀.
Ẹ̀yin kẹ́ tó máa sọ̀rọ̀ yín lọ, ẹ̀yin nǹkan kan ṣẹlẹ̀ lẹ́yìn yín.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ àlùbáríkà àtòrí ọ̀fẹ́ àtayọ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí àwọn ọ̀tá, ẹ̀yin náà wo incident tó ṣẹlẹ̀ yẹn, ọ̀tá tó dá kinní yẹn lẹ̀ tó fẹ́ dáràn sí iná.
Ẹ má bá mi ṣí ẹ bá láti ṣe máa sọ nìyẹn. Ẹ tó bá ti ṣe ẹ̀dùn máa fún lẹ́bùn, mi ò ní sọ.
Kí lẹni tẹ́ fáwọn èèyàn ṣe rí kí mo fẹ́ fàyọ ni pé ọ̀tá tó gbé fóònù ẹ̀ tó pè yín, tó kó bá yín, ìdí ẹ̀ mọ̀ pé tó ń wò wá lọ́wọ́ báyìí.
Òun náà mo sọ pé bó ṣe ń di ọjà rẹ̀, Ọlọ́run ọba kì yóò tún máa tú u. Ìyẹn ni pé bóun ṣe ń dè lọ́lọ́run máa tú láṣìírí.
Nǹkan méjì ló fẹ́ achieve. Ó rò pé kóun fi ẹ̀yìn kó bá wa, kẹ́yìn náà wàá mọ̀ sí mọ́. Ẹ wá jò tó bá fẹ̀yìn kó bá wa tẹ̀yìn ò sí mọ́, bó ló ń ṣe fẹ́ gbádùn ayé ẹ̀? Because odidi èèyàn méjì ni wọ́n fẹ́ tì ṣubú yẹn.
Méjì.
Ìwọ dẹ̀ believe pé ìwọ mọ̀ gbélé ayé, ọkàn ẹ̀ ó dẹ̀ balẹ̀.
Odidi méjì kọ́, Alájì, látàrí èmi nìkan pé ó fẹ́ tì èmi gan ṣubú. Ǹjẹ́ ẹ mọ bí mo ṣe ń wá sí iléeṣẹ́ QH Radio ní tí mò ń mú lọlé? Ǹjẹ́ ẹ mọ àwọn tó ń jẹ látara tèmi náà?
Ó túmọ̀ sí kì í ṣe èèyàn méjì gan.
Kì í ṣe èèyàn méjì o, kì í ṣe ìyàwó àtàwọn ọmọ nìkan o. Àwọn ayébọ̀bọ̀ ayébọ̀bọ̀, à ń gbádùn lórí iṣẹ́ rédíò, ẹ bá wa wá nǹkan, ẹ gbà.
Ẹ gbà.
Àwọn ará àbẹ̀tẹ̀, ẹ bá wa wá nǹkan, ẹ gbà. Látijọ́ àlọ́ àbẹ̀tẹ̀ mọ̀, àbẹ̀tẹ̀ àsìmí àbẹ̀tẹ̀, torí wọ́n gbọ́dọ̀ béèrè ká àbẹ̀tẹ̀.
Kí mo wá fẹ́ fàyọ ni pé bó tún ṣe ń wò yìí, á tún ti máa wo ètè mi ìwò ló tún lè lò.
Ó nìkan kọ́, wọ́n ti ẹ̀ pọ̀ bẹ́ẹ̀. Àwọn tán ní pé Agbọ́pàlájì ti lé ọ, ó yá jẹ́ àyà fọ́tò náà.
Wọ́n pọ̀ bẹ́ẹ̀.
Èmi àti àníjọ ya fọ́tò ẹ̀kún, ẹ̀yin lẹ́ẹ̀ máa dá fọ́tò ẹ̀kún yín nìkan yà, fọ́tò yà ẹ̀yin nìkan lẹ́ẹ̀ máa dá yà.
Wẹ́, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Adúpẹ́ lọ́wọ́ náà, Aláàjì.
Ìròyìn ayọ̀ tí mo wá fẹ́ fún yín ni pé, torí ìròyìn ayọ̀ nìyẹn.
Ìpéyàwó mi bímọ.
Àkàtì ìpéyàwó yín bímọ ni, ìbá àti mọ̀ pé ààrẹ ru ọmọ ni.
Bẹ́ẹ̀ni.
Ìròyìn ayọ̀ tí ó wà ń bẹ̀ ni pé wọ́n lẹ́ ń bá fẹ́ bá èṣù jẹun síbi rí ogun.
Yóò gùn, bẹ́ẹ̀ ni.
A fẹ́ lọ bẹ́sù jẹun ní Nàìjíríà.
A fẹ́ lọ bẹ́sù jẹun.
Wọ́n ti fún wa ní certificate láti operate ní Nàìjíríà. Adẹ̀sí àti ń rọ sí bí wa tá a gbé dání. So QHFM ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó ń bọ̀ lọ́nà ní Nàìjíríà.
Ẹ ṣe ibi tẹ́ ti bẹ̀rẹ̀ Olúwa, ẹ ṣe ibi tẹ́ bá dé, àmọ́ màá dúpẹ́ o Jésù, ibi tẹ́ mú wa lọ. Aláàjì, mo sọ o.
Ṣe rí ọdí ọpẹ́ yín ni pé.
Ṣe pé Aláàjì, ìjọ ta kó Top FM, a fẹ́ jáde, à ń lọ sọ́nà, so àwọn descend níbi traffic light. Ìgbẹ̀yìn ìyálóde sì wà láyé. Mo ní Aláàjì, bá a fẹ́ bẹ́ẹ̀ kọ́, QHFM yóò mọ̀ wá.
Yóò wálẹ̀.
Àwọn èèyàn gbọ́ FM.
Mo ní mi ò fẹ́ kíní yìí.
Ẹ̀yin ò fẹ́, Ọlọ́run fẹ́ ni.
In fact, ibi tọ́rọ̀ wa dé dúró ń sìn, inú wa dùn pé àwọn ọ̀tá tí wọ́n fẹ́ lò yìí, wọ́n fẹ́ kí lè sí mọ́, ṣùgbọ́n kàkà kí lè gan kúrò, ìmíì tó jẹ́ tuntun kódà yóò tiẹ̀ tó tóbi ju eléyìí lọ.
QH QH Radio Accra, ó wà lọ bí mi kalẹ̀.
Ẹ̀wò ta tí Nàìjíríà wà ní jẹ́ QH Radio, àwa jẹ́ QHFM.
FM. Adúpẹ́ Olúwa.
Wọ́n ti fún wa ní àwọn Corporate Affairs Commission Nàìjíríà àti gba ìwé àṣẹ láti operate in a very big way.
Adúpẹ́ Olúwa níbi tó bá wa dé.
Ṣé ẹ lọ kọ́ orin lẹ́nu gbà tẹ́ sí lé?
Adúpẹ́ Olódùmarè níbi tó mọ bá wa lọ. Gbogbo ọ̀tá tó bá ní kò ní ṣeé ṣe fún wa, Olódùmarè, ẹ bá wa dójú tì wọ́n. Ọlọ́run tẹ̀ tí ń dójú tì wọ́n, Aláàjì.
Ọlọ́run ti ń dójú tì wọ́n.
Nítorí pé tí ọ̀tá ò bá ti ní agbára lórí àwọn ọmọ tí Ọlọ́run ti dójú tì wọ́n nìyẹn.
Kẹ wá dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn tí bí wọ́n ṣe ń béèrè yín, bí gbogbo kìíní yẹn ṣe shake, wọ́n dúró tàwa náà. Wọ́n fẹ́ kí èròǹgbà àwọn ọ̀tá ẹ̀ ń pa àwọn tó bá jẹ́ ní òkùnkùn àtìmọ́lẹ̀, ṣé ìpò kúkú àtìmọ́lẹ̀ wọn kì í jọ ń ṣe. Àwọn ẹni òkùnkùn ni wọ́n. Group tí wọ́n ń bí àwa jẹ́ mọ́lẹ̀, gbogbo àwọn fans wa ìmọ́lẹ̀ ni wọ́n. Bí wọ́n ṣe rí gbogbo kìíní yẹn, wọ́n dẹ̀ dúró wám wám wám, wọ́n ti ẹ̀jẹ̀ kó wà fẹ́ tiwa. Inú wa wá dùn pé ó ń tọ̀hún ọ̀tá tó fẹ́ lù ẹ̀yìn, ó tó jọ ń wà wá báyìí. Ṣe pé àsìkò tínú tó máa bàjẹ́ jù òun lásìkò tá a tó wà yìí, torí pé ó tún rí wa papọ̀.
Látàrí orí òbí tó sọ pé àsìkò mi ti tó, àsìkò mi ti tó, ìgbà mi ti dé, mo wá gbàre tèmi.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin fans wa náà tó jẹ́ pé ẹ dúró. Ẹ má wàá gbàgbé nǹkan tá a sọ fún yín pé QHFM tá à ń sọ yẹn, a fi àyè kan sílẹ̀ fún gbogbo ẹ̀yin fans wa. Àwọn tó bá wù láti jẹ́ shareholders nílé iṣẹ́ yẹn tó fi kájọ pawọ́pọ̀ láti run QHFM ní Nàìjíríà, ẹ lè kàn sí wa. Ẹ̀yin tó bá pọ̀ wù kẹ́ jẹ́ board of directors, ẹ kàn sí wa kájọ ṣe, torí pé yẹn a nílò ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó jẹ́ pé a fẹ́ lọ bẹ́sù jẹun ni o. Àwa náà mọ̀ bí Nàìjíríà ṣe rí.
Èyí tí ìparí ọ̀rọ̀ mi, Aláàjì o.
Ẹ ṣe bọ́rọ̀ bọ̀.
Bẹ́ẹ̀ni, torí pé Aláàjì, ẹ jẹ́ n fi àsìkò yìí mo wá bẹ̀yìn náà dúpẹ́ wípé ọ̀tá ò yọ̀ lórí yín. Ẹ bí mi pé lọ́nà wo, Aláàjì?
Lọ́nà wo?
Látàrí pé àwa tá a jẹ́ staff yín, wọn sáré pè yín lóru ọjọ́ kan pé wàhálà ti ṣẹlẹ̀.
Olórí ọpẹ́ ni, olórí ọpẹ́ ni.
Àwa tá à ń ṣiṣẹ́ lábẹ́ yín, àfọjọ́ kan ààrà ní fẹsẹ̀ sí.
Pé ẹ wá lọ bá wọn police station.
Ẹ wá lọ bá police station, kẹ wá kó kẹ lọ mọ sọ́n police station pé ẹjọ́ má bínú, ara wọn staff.
Wọn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Àárín rìnrìn ń ta pé ká borúkọ yín jẹ́ gbogbo bí tá a bá ń lọ báyìí, à ń gbórúkọ QH ga, à ń gbórúkọ yín ga ni.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Aláàjì, mo tó wá fi kankan dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Aláàjì, wọ́n nínú ohun gbogbo ká máa dúpẹ́ o.
Ká máa dúpẹ́.
Aláàjì, gbogbo ọjọ́ tó máa ti pè mí sóde MC, inú mi máa ń dùn ní pé wọ́n ń rí QH lára mi, wọ́n ń rí ayé bọ̀bọ̀ lára mi, wọ́n ń rí QH lára mi. Mo á fi yẹn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ buyẹ̀pẹ̀ sàárè lé ẹnìkankan nù wa lórí.
Adúpẹ́, adúpẹ́.
Ẹ bá wa buyẹ̀pẹ̀ ìbànújẹ́ lé àwọn ọmọ wa lórí.
Adúpẹ́. Adúpẹ́.
Àwa sáré sọ́dọ̀ tẹ̀yìn náà pé ìró ìbànújẹ́.
Adúpẹ́.
Àwa fi dúpẹ́ yẹn lọ́dọ̀ yẹn, Aláàjì.
Adúpẹ́, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ gba staff tí ó padà kó bá ilé iṣẹ́ yín, àfihàn dúpẹ́ lọ́wọ́ yín, Aláàjì, torí pé ó yẹ ká mórí Ọlọ́run, ó yẹ ká mórí Ọlọ́run. Lóòótọ́ ni èṣù gbógun, ṣùgbọ́n Ọlọ́run ò gbà fún wọn látàrí inú kan tẹ́ ń lò ní, Aláàjì, látàrí inú kan tẹ́ ń lò. Àgbà tí mo ti lọ leave tí mo lọ yìí, ẹ sáré wá pé àkíyèsí mọ̀ kó mọ̀ lọ leave, bóyá nǹkan burúkú ò ní í ṣẹlẹ̀.
Adúpẹ́, olórí ọpẹ́ ni, olórí ọpẹ́ ni.
Ìgbà tí mo lọ leave, mi lọ rìn síbi kan, ẹ wá sọ pé Studio ló yẹ kó wà o.
Ẹ já lọ gbà lẹ̀. Bẹ́ẹ̀ ni.
Kò ní rìn síbẹ̀ tí ó wá di àgọ́ ọlọ́pàá.
Ó fi àdúpẹ́ Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àbáyọ lórúkọ jẹ́.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ náà mo wá dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n dilé nígbà tí mi sí lé, olùtalẹ̀ of ilẹ̀ títà.
Ẹ wọ́n ti ẹ̀ talẹ̀ mọ́ o. Wọ́n ti gbà fọlọ́run, ẹ̀gbọ́n ti nà wọ́n bí ẹ̀ẹ̀mejì torí a padà parí ìjà tó sú wa.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ìjọ kan máa bí DJ Babs, mo ní bóun lọ́rọ̀ lẹ́ ṣe jẹ́ gan. Wọ́n wá ní kí n jọ pé àwọn òwúlẹ̀ kọ́sẹ́ ilẹ̀, wọ́n náà kàn fi ń wá wọ́n náà kàn fi ń wá nǹkan jẹ ni pé nígbà tí ò wá sí nǹkan kan gbòòrò pé tówó oṣù bá sì ti tán, Kí ló tó fi máa ní ká jẹ́jẹ́ fáwọn èèyàn wọn aláwọ̀ ní talẹ̀ mọ́.
Ọ̀nà àtijọ́ àti Kálọ́mọ tálẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ DJ Babs J. Mo dúpẹ́ lọ́wọ́ DJ Babs J. Ẹ ó dilé mú, ó dé ọ̀nà mú. Bẹ́ẹ̀ náà ni mo dúpẹ́ lọ́wọ́ Àdùfẹ́ Akéwì. Wọ́n dilé mú, wọ́n di ọ̀nà mú. Ilé ò bàjẹ́, ọ̀nà náà ò bàjẹ́ lágbọ́rọ̀ Ọlọ́run. Gbogbo wa ànígbó láburú síra wa.
Àmín.
Iléeṣẹ́ QH Radio, òkè òkè lẹ́mú ru sí, òkè òkè láàmú lọ. Mo dúpẹ́ kí wọ́n padà sọ́dọ̀ àwọn fans wa pátápátá.
Yányán.
Pátápátá, ẹ̀yin fans wa, mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun lágbọ́rọ̀ Ọlọ́run, ojú òní tì yín, ojú òní tì wá, ẹ̀yin mọ̀mọ́ wa, ẹ̀yin grandmother wa, ẹ̀yin bàbá pátápátá. Ọdún lọ sópin o, lágbọ́rọ̀ Ọlọ́run, èmi wà ò ní bọ́dún lọ sópin o.
Ọdún mà tó ti ń lọ sópin lóòótọ́.
A ò ní mọ̀ sàárè ọmọ o, a ní mọ̀ sàárè ọkọ, a ní mọ̀ sàárè ìyàwó, a ní mọ̀ sàárè ẹbí, a ní mọ̀ sàárè ara láṣẹ Èdùmàrè. Alájà mi kankan ní Nàìjíríà làwọn báyìí ni tó ti di November wa, orin àwọn gúúsù mẹ́ náà mọ̀ play, ọdún lọ sópin Yorùbá, ìyẹn láfẹ̀ẹ́ pé àti wọ́.
Àwa náà yà máa play látòní lọ. Ọlọ́run ṣe ó kúkú wà níbí náà.
Adúpẹ́, adúpẹ́, adúpẹ́ pé òkun, ẹ ṣeun. Bí Alájí ṣe máa ń sọ, ẹ bá mi ṣí ẹ máa fún yín lẹ́bùn.
Bí bẹ́ẹ̀ ṣe wà lórí live program yẹn, ẹ ti ti àwọn kan sínú ìbànújẹ́ bẹ́ẹ̀ yẹn.
Ẹ Ọlọ́run á jẹ́ kán máa rí ìbànújẹ́ torí pé wọ́n fẹ́ kí ìbànújẹ́ kanlẹ̀ sí ọ̀dọ̀ tèmi ni.
Ó sì padà sọ́dọ̀
Ọlọ́run wàá gbà fún wọn, ó sì wàá padà sọ́dọ̀ wọn torí pé wọ́n sọ pé ẹ tó wá ti ń ro burúkú sọ́mọ ẹnì kejì, tó ń gbèrò kọ́mọ ẹnì kejì ṣubú, òun náà máa ṣubú tọmọtọmọ ni.
Ẹ̀yin fans wa wẹ́, Ọlọ́run ló máa bá wa dúpẹ́ lọ́wọ́ yín because èmi máa ń sọ fáwọn èèyàn, ẹ rí àwọn fans mi, wọ́n lè mọ́ ju 10 lọ, wọ́n máa wá ju 500,000 fans ẹlòmíì.
Wọ́n ti kọ́ lè yín àlàjì.
Àwọn ìyá gidi, bàbá gidi, àwọn náà ń bẹ lórí ètò wa yìí. Àdẹ̀dùpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ kí á polówó ọjà. Lẹ́yìn polówó yẹn, tá a bá ti dé, a wà lọ kí gbogbo àwọn tó ti wà lórí ìlà.
Lórí ìlà pátápátá.
Gbogbo àwọn tó ti ń béèrè pé ayé bọ̀bọ̀ ti dé, ayé bọ̀bọ̀ ti dé, a wà kí gbogbo yín. Ẹ já gbọ́ polówó láti lè ṣe Kibla Time. Òní ni Jímọ̀, ọjọ́ 1 nínú oṣù kọkànlá ọdún 2024. Abẹ́rẹ́ pé ọ̀làgbà.
Nkí àwọn múmi ni àwọn múmi náà òdodo.
Ibà àti bá ń kí ẹ, àti bá ń kí ẹ múmi ni àwọn múmi náà gan ti ń kí yín ọ̀rẹ́ ni. Tẹ́ ẹ bá fẹ́ lọ Mọ́kà, ṣé ẹ mọ̀ pé Mẹ́kà ọdún tó ń bọ̀, ọwọ́ ìbẹ̀rẹ̀ ọdún ló bọ́ sí. Àbẹ́yìn tẹ́ fẹ́ lọ sí Umura December àbí tinú àwẹ̀, Kibla Time ní kẹ́ ẹ tẹ̀lé o, torí pé wọ́n máa ń tọ́jú gbogbo àwọn alálàájì tàbí alálàájá àwọn tó bá kó lọ sí Mẹ́kà àti Umura àti Hajj, gbogbo ẹ̀ àwọn ní kẹ́ ẹ tẹ̀lé. Ẹ já gbọ́ polówó wọn ká tẹ̀ wájú.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì òun ni. Ẹ jẹ́ kí a sáré fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kibla Time so that ẹ̀yin náà lè pè wọ́n, ẹ dẹ̀ lè láǹfààní àti ibi wọ́n léèrè pé tó ẹ gbọ́ nípa wọn. +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Ayé gbẹ̀ngbẹ̀ jẹ́ kí àwọn ará lé.
Ẹ kí ara jẹ.
Ẹ jẹ́ kí àwọn ará lé. Mrs Monique Akínpẹ̀lú, Àwọn eléyìí Ojúlówó fans.
Akínyànkújọ́ mẹ́ta o. Fans ni.
Àwọn real fans.
Fans, bẹ́ẹ̀ni.
Gbogbo àwọn ìyá wa pátápátápátá, gbogbo àti ìyá kékeré àti great grandma àtàwọn normal grandma àtàwọn incoming grandma àtàwọn tí pé grandma àti wọn ọ̀nà tí wọ́n sì tó kú bíi 10 years to this time.
Grandma.
A kí gbogbo yín pé
Ẹ káàbọ̀.
Èmi mọ̀, àwa mọ̀ pé èèyàn kan kò lè lágbára ju gbogbo yín lọ. Ó ti yé yín.
Bẹ́ẹ̀ni.
Ọ̀tá kan tó bá ń lé wa tí ò dẹ̀ máa dúró àwọn ìyá ìta nílẹ̀ Wọ́n lọ ọrùn ẹ̀ báyìí bí gbèyàn tó ọrùn adìẹ ni.
Ìyá ta ní lẹ́yìn. Pẹ̀lú àdúrà àmọ́tẹ́ àwẹ̀ rọ̀ wọ́n lọ́rùn bíi.
A kí Mrs Monique Akínpẹ̀lú wípé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Àwa kíyà wa great grandma.
Grandma.
Great grandma.
A kí wọn káàbọ̀.
A kí yín, ayé gbẹ̀ngbẹ̀ náà tún kí yín.
Bẹ́ẹ̀ni, a kí wọn káàbọ̀.
Ẹ ṣeun gan ni, ẹ káàbọ̀ sórí ètò mà. A kí ọlọ́wọ́ bọ́tìnì o, ayé gbẹ̀ngbẹ̀, you are welcome back, sir. Kìnìkan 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 àfi gbẹ́m ẹ̀ ń pè é bàbá olóyè rẹpẹtẹ làwọn.
Síbẹ̀síkọ́ nù kíníkan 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 àfi gbẹ́m.
Ẹnjìnì Akínọlá, ẹ ṣeun o.
A kí wọn káàbọ̀ lọ́wọ́ láti Àbújá.
A kí pé ẹ káàbọ̀ sórí ètò. Adẹ̀kí dáàdì wa, I've been sick for two. Ah, ah, ah. Ẹ pẹ̀lẹ́, báwo lára o dáàdì? Mr Yomi Ọláyọríjù láti North Carolina.
Ẹ pẹ̀lẹ́ sá o.
Grandpa ni wọ́n.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ
Ẹ pẹ̀ wá, wọ́n lọ́sẹ̀ kó lọ́sítítù lálẹ́ àná ni. Ọlọ́run ní jẹ́ kẹ́ ráìsàn.
Àmín, àmín Ọlọ́run.
Agbára Ọlọ́run.
Àmín.
Adẹ̀kí Mr Tommy láti Libya pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
A kí wọn sórí ètò lẹ́ẹ̀kan sí.
Bákan náà, tá a bá ní ká gba apá kejì lọ ń bí, ibẹ̀ ni a ti lọ sáré Yétúndé láti àǹtí Yétúndé láti Badagry. Ẹ ṣeun gan-an ni, ọ̀nà kí ayé bọ̀bọ̀ káàbọ̀ pé inú àwọn dùn láti gbóhùn yín. Bákan náà la kí ayé bọ̀bọ̀, I miss you kìíní kan, Mama D láti UK.
A kí wọn káàbọ̀.
Ẹ ṣe gan ni.
Ẹ ṣeun ma.
Ẹ ṣeun, akínpẹ̀ káàbọ̀. Adẹ kí Mr Ṣeun Àjùmọ̀bí, akínwọn káàbọ̀ láti New York City lamẹ́ríkà.
Ẹ káàbọ̀ sórí
Ẹ ṣe gan ni. Àǹtí Tóyọ̀ láti Kòròdú, akínpẹ̀ káàbọ̀ o. Adẹ kí ọmọ jagun láti Libya.
A kí wọn káàbọ̀ sí orí ètò.
Akí Mrs Susan Ogunaike láti California. Akí Alájà ní Mashaun.
A kí wọn káàbọ̀.
Adẹ kí ayé kò tọ́.
Kò tọ́.
Ayé kò tọ́, bó ṣe kò tọ́ tó náà, wọ́n ṣàti struggle láti sọ.
Struggle níbẹ̀.
Wọ́n nítorí Alájì, Nàìjíríà làwa wà o, àwa ti mọ̀rọ̀ Nàìjíríà bó ṣe rí gẹ́gẹ́ tó. Ọ̀rọ̀ tí wọ́n mú wá, gẹ́gẹ́ báwọn èèyàn ṣe mọ̀ pé nǹkan bá mú wá, òun náà la máa ń sọ.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Àwa ò dẹ̀ kì í sọ pé ojú mi tó la fẹ́ fi ọ̀rọ̀ náà ṣe. Etí a bá gbọ́, òun náà làwa ò sọ fún yín pé a gbọ́ nǹkan báyìí.
Báyìí bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ ń pa ẹ̀, sódà kò ní dàbí pé bóyá àwa nìkan la kàn ń decide lórí ẹ̀. Wọ́n fẹjọ́ ọkùnrin kan, wọ́n fẹjọ́ rẹ̀ sùn wá. Ayé gbẹ̀ngbẹ̀, ètò wa dùn mí ní ọ̀rọ̀ ọkùnrin yẹn ni pé àgbàlagbà ló nítọ̀hún. Wọ́n lẹ́ni tí àwọn ń sọ yìí o, wọ́n ní ká máa wò dáadáa o. Wọ́n ní ìjà mọ̀ pé bó ṣe jẹ́ àgbàlagbà tó, wọ́n ló tọ̀ ń fẹ́ máa ṣe láńgbáláńgbá. Wọ́n á béèrè pé kí ni máa yẹn ṣe. Wọ́n lẹ́ni yẹn jẹ́ kan lára àwọn tó jẹ́ pé ó ń ṣiṣẹ́ fún Wùmí. Mo ní àà, iṣẹ́ wo ni Wùmí dálẹ̀ tẹ́nìkan fi lè máa ṣiṣẹ́ fún? Ni wọ́n wá ní ọkùnrin yẹn máa ń lọ sórí gbogbo platform káàkiri. Wọ́n ní tó bá dẹ̀ ti lọ sórí gbogbo platform, nǹkan tó máa ń lọ ṣe ń bẹ̀ ni wípé á fún wọn lówó kéékèèké, àwa ní kàn máa bú bàbá Mohbad.
Bàbá Mohbad.
Ẹ̀rí point yẹn. Mo ní àà, irú ọ̀rọ̀ wo ni eléyìí? Ẹ jẹ́ kí n gbé jáde bá ṣe sọ. Wọ́n lọ́kùnrin tá à ń sọ yìí, wọ́n ní kí gbogbo àwọn tó bá ń sọ̀rọ̀ nípa justice, wọ́n ní ká ṣọ́ra fún. Wọ́n lórúkọ onítọ̀hún jẹ́ Olúwaṣọlé Dayọ̀. Orúkọ náà tiẹ̀ sì wá dáa bọ̀, wọ́n ní ìwà tẹ́niyẹn ń wò dáa. Kódà wọ́n sọ pé alias tí wọ́n ń po onítọ̀hún, wọ́n ní ghost ni.
Ghost.
Wọ́n ní ghost òun ni alias tí wọ́n ń pè onítọ̀hún. Wọ́n ló ó dẹ̀ tó ń jẹ́ Múyìwá.
Olúwaṣọlédayọ̀ aka Ghost. Wọ́n ló kó lórúkọ ẹ̀ tó ń jẹ́ Múyìwá. Wọ́n ló ń ṣiṣẹ́ fún Wùmí ní ojoojúmọ́, pé Wùmí ló ń ṣiṣẹ́ fún. Wọ́n ló máa lọ sí ọ̀dọ̀ àwọn tí ó ń support bàbá Mohbad, yóò dẹ̀ fún ẹ lówó kéékèèké, á dẹ̀ kọ́ wọn pé kán bẹ̀rẹ̀ sí ni máa sọ̀rọ̀ sí bàbá Mohbad. Wọ́n ní tán wá fẹ́ fàyọ fún wa ni pé àwọn fẹ́ sọ fún gbogbo wa wípé ká máa ṣọ́ra fún onítọ̀hún. Kódà gan wọ́n post ẹ̀. Ok, ẹ bá mi change, ẹ bá mi. Wọ́n ní kódà gan onítọ̀hún níbi tó le dé, wọ́n post fọ́tò onítọ̀hún, wọ́n post fọ́tò onítọ̀hún, ṣùgbọ́n lọ́dọ̀ tiwa àwa ò ní láǹfààní láti fi fọ́tò onítọ̀hún hàn. Ayé gbẹ̀ngbẹ̀ ẹ̀ ń dé pọ́ìntì yẹn, ẹ gbádùn ọ̀rọ̀ mi, ayé bọ̀bọ̀.
Wọ́n ti fi fọ́tò hàn yín.
Ẹ wọ́n fi, ṣùgbọ́n ní tiwa àwa ò ní fi fọ́tò hàn.
Àwọn ò ní fọ́tò hàn, bẹ́ẹ̀ ni.
Ṣe pé nínú àṣà àti ṣe tiwa, a kì í fẹ́ báyẹn ló kọjẹ́.
Àti ṣètò abẹ́ ni. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tá a bá rí nǹkan tó jẹ́ pé ẹ mọ̀ ẹni ìsìn, wọ́n ti mọ̀ pé irú àwa àwọn ò lè pè wá.
Bẹ́ẹ̀ ni.
Àkọ́kọ́ ni pé wọ́n ní wọ́n máa ń fún wọn ní peanut, so peanut tó máa fún wọn yẹn, àwa ò ní dẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ẹ̀kejì ni pé àwa ò lè padà lórí justice.
Bẹ́ẹ̀ ni.
Àwọn náà ti fojú inú wò pé à tẹ bá fáwọn eléyìí ní peanut, wọ́n máa change. So ṣùgbọ́n káwọn èèyàn lè mọ̀ pé wọ́n ló nítọ̀hún Olúwaṣọlédayọ̀ lórúkọ ẹ̀, aka rẹ̀ dẹ̀ ní Ghost, ọlọ́mọṣẹ́ wa ní Ghost gan.
Ah.
Wọ́n ló tún jẹ́ Múyìwá. Now wọ́n ló ń ṣiṣẹ́ fún Àṣànà back to back. Èmi dẹ̀ believe pé iṣẹ́ òun ló fẹ́ ṣé Wùmí dáṣẹ́ kan lè ń bì kan ni. Kókó tí wọ́n fẹ́ fàyọ ni pé wọ́n ní ká kéde fún gbogbo àwọn tó jẹ́ Justice for Mohbad supporters ìpè ìgbàkigbà tí ẹ bá ti kẹ́fìn ọkùnrin náà tó ń jẹ́ Olúwaṣọlédayọ̀ Ghost, ó tún jẹ́ Múyìwá, wọ́n ní ká máa ṣọ́ra fún un.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Now bó ṣe wá fókun ẹ̀ bí wọ́n torí wọ́n post ẹ̀ ní ẹ̀ kó tiẹ̀ lè clear dáadáa, jẹ́ kókó sọ àǹtí Bukky Jesse náà post ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bó ṣe wá post onítọ̀hún síta gbangba, àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní against Bukky Jesse pé kò yẹ kó post onítọ̀hún.
Ẹ ṣeun, Aláàjì.
Ibi tá a wá ń lọ ni pé
Ibi tí wàá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi nìyẹn o. Àwọn tí wọ́n against pé kò yẹ kó post onítàn.
wọ́n ní kò yẹ kán post ẹ̀ pé àà tán bá ti rí irú ẹ̀ gan, wọ́n ló yẹ kán dákẹ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Ibi tá a wá ń lọ ni pé ṣé ó ti wá burú jù bọ́n ṣe post fọ́tò onítọ̀hún pé káwọn èèyàn lè máa wà careful? Ṣé bọ́n ṣe post ẹ̀ ló dáa ni àbújẹ́ nǹkan tó burú? Nta wa ní ká kọ́kọ́ gbé yẹ̀wò gan-an nìyẹn.
Ẹ ṣeun, Aláàjì. Lẹ́ẹ̀kan sí akí gbogbo ilé pátápátá o. Àwọn tó ń gbọ́ wa pátápátá, ojú òní tí wàá a kú oṣù tuntun lẹ́ẹ̀kan sí. Ibi tí màá ti kọ́kọ́ mú béèrè ọ̀rọ̀ mi ni pé àwọn tí wọ́n go against àǹtí Bukky Jesse pé kí ló dé tí wọ́n post ẹ̀. Ara àwọn tí Múyìwá Olúwaṣọlédayọ̀ Ghost, ara àwọn tí ó ti gain mind wọn nìyẹn.
Ghost. Ok.
Ara àwọn tó ti gain mind wọn ni àwọn tí wọ́n go against irú nǹkan báyìí. Ṣé rí, Aláàjì, níbi tí ọ̀rọ̀ ti kọ́kọ́ dé yìí, èmi ò rò bóyá pé lóòótọ́ àti lódodo, tó bá jẹ́ pé ara àwọn tó jẹ́ pé wọ́n dúró lórí justice for Mohbad báwa náà ṣe dúró yìí, mi ò rò bóyá pé ó lẹ́nìkan tó lè jáde wá nírú àsìkò yìí kó wá convince wa àbí kó wá sọ̀rọ̀ kan against bàbá Mohbad wípé báyìí kàṣà báyìí káwòdì.
Ok. Fẹ́ni tó bá jẹ́ pé ó dúró lódodo.
Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo la dúró fún justice for Mohbad, àti máa rí wípé tó bá jẹ́ pé after wo ni bàbá Mohbad wà, á ti ní ká ti lọ sí ọmọ o. Tó bá jẹ́ pé after àfi ayé àbí mọ̀nìmínì ayé ni bàbá Mohbad tó wà after ni, á ti gbàgbé ọ̀rọ̀ máa ti ní kí wọ́n lọ sìn. Ṣùgbọ́n látàrí pé bàbá yìí wá justice ọmọ ni, kò dẹ̀ sí bó ṣe lè ṣẹlẹ̀, ojoojúmọ́ la máa máa rí nǹkan tuntun gbọ́ látàrí pé àṣànà tá à ń sọ yìí, òun náà sí mi, òun náà máa wá àwọn èèyàn tó jẹ́ pé òun náà máa lò láti rí pé láti fi da ìrìn àjò bàbá Mohbad rú lórí justice ọmọ tí wọ́n ń wá. Wọ́n ti mọ̀ pé níwọ̀n ìgbà tí bàbá Mohbad bá ṣe dùn lórí pé àwọn ń wá justice ọmọ, wípé ọ̀rọ̀ yẹn náà ó sì wà relevant nìyẹn. Ṣùgbọ́n tí bàbá Mohbad bá fi dìde lọ́jọ́ kan tó sọ pé, ah, ẹ jẹ́ ká gbàgbé justice ọmọ kan lọ sí ọmọ yẹn, á jẹ́ pé Wùmí ti win ni wọn nìyẹn. Ṣùgbọ́n náà gbà tí bàbá yẹn bá ṣe dúró lórí pé òun sì wà lórí justice ọmọ, òun ò mọ ọjọ́, àwọn ò mọ oṣù, àwọn ò mọ ọdún tí ó jẹ, ṣùgbọ́n àwọn sì dúró lórí pé àwọn ń wá justice ọmọ.
Ìjọ́kíjọ́ tá a bá ti ń treat program bá Alhaji, ìbànújẹ́ ọkàn ló máa ń jẹ́ fún mi pé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni mí, torí mi ò tí ì rí nǹkan tó le ju kí àwọn ìjọba ìpínlẹ̀ àtijọba àpapọ̀ wípé nǹkan táwọn èèyàn tiẹ̀ ń wá yìí, ẹ jẹ́ ká tiẹ̀ ṣe lè fún wọn, tá a bá tiẹ̀ wà ní ṣèmí mọ́. Ó ṣe wá jẹ́ pé a kì í wá justice ọmọ tá à ń wá yìí, ìjọba ò lè support wa torí pé a níjọba gidi. Bẹ́ẹ̀ náà àwa tá a jọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà, ọ̀pọ̀lọpọ̀ wa náà a ìwòwà èèyàn gidi, torí tí gbogbo wa tá a bá ń wà gidi ni gbogbo wa a lè gbé against nǹkan tíjọba ń ṣe. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwọn ìjọba wa náà ń ṣe, ó dùn mọ́ ọ̀pọ̀lọpọ̀ wa nínú látàrí pé wọ́n rule wa dáadáa. Torí bànújẹ́ ọkàn ló ń jẹ́ ńgbà tẹ́nìkan bá lóun jáde wípé ó ń ṣiṣẹ́ fún àṣànà. Bí ọ̀rọ̀ tẹ́ sọ, iṣẹ́ wo làṣànà ń ṣe? Látàrí owó tó máa kó fún ẹnìyí láti pé ẹ gbà, ẹ ṣiṣẹ́ fún mi, ẹ bá mi máa ké gbàjà pé bàbá Mohbad báyìí kàṣà báyìí káwọ́ lórí social media. Inú wa dẹ̀ dùn pé àǹtí Bukky Jesse tán post ẹ̀ jáde. Ká ní wọ́n post ẹ̀ jáde ní Aláàjì, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n á ti ṣì lọ́nà wípé bàbá Mohbad pé báyìí ni wọ́n, báyìí kọ́ ni wọ́n.
Tí wọ́n bá post ẹ̀ jáde.
Ṣùgbọ́n látàrí pé wọ́n post ẹ̀ jáde, ó máa jẹ́ kí àwọn kan káwọn náà wá kí ẹ fún pé à kì í ṣe gbogbo tá a bá ń gbọ́ nípa bàbá Mohbad ló yẹ ká máa gbàgbọ́. Even up till now, Aláàjì, ara wọn tó ṣe sọ pé bàbá Mohbad ò dáa, ara wọn tó ṣe sọ wípé bàbá Mohbad ń fi ọmọ ẹ̀ pawó ni, torí àwọn yẹn ti wọ one chance látàrí ara wọn tá à ń sọ yìí, ara wọn tá à ń pè ní ghost tá à ń sọ yìí náà ni. Irú àwọn yẹn báyìí, wọ́n ti gé ní mind wọn látàrí pé bàbá Mohbad ń fi ọmọ pawó ni. Tí bàbá Mohbad bá ń fi ọmọ pawó, bàbá Mohbad ò ní wà nínú stage tó wà o. Alhaji, níbi tọ́rọ̀ Mohbad dé Nàìjíríà, ara tó jẹ́ pé wọ́n á ti fi àmì tó ti fowó tempt bàbá Mohbad, ẹja gbé báyìí fún yín.
Tí wọ́n sì force inú ẹ̀.
Tí wọ́n force inú ẹ̀, ẹgbẹ́ yìí báyìí kẹ́ ẹja gbàgbé pọ̀rọ̀ mọ́ yìí, ṣé bọ́ ọmọ ti kú. Ṣùgbọ́n bàbá yóò wà after pé owó rè é kí kẹ́kọ̀ọ́ gbàgbé justice. Bàbá yẹn sì dúró lórí justice ọmọ ẹ̀ ní. Ṣùgbọ́n irú àwọn èèyàn báyìí, ẹ má jàgbá wípé kì í ṣe irú mú ìwà ẹnìkan ni wọ́n máa wà níta o. Ọ̀pọ̀lọpọ̀ wà o, ẹni tí àti Bukky Jesse rí làwọn post síta o.
Ọ̀pọ̀lọpọ̀ sì tún wà.
Ọ̀pọ̀lọpọ̀ ṣíṣù wà níta, Aláàjì, látàrí pé táwọn náà máa ṣe iṣẹ́ burúkú bẹ́ẹ̀ láti fi ba orúkọ bàbá Mohbad jẹ́ ni, láti fi tarnish orúkọ bàbá Mohbad. Torí ẹ̀ mo ṣe máa ń sọ pé torí pé àníjọba gidi ni, tó yẹ pé gbogbo tá a bá ń wá lọ́nà òtítọ́, àwọn ìjọba wa wọn kì í bá wa fi òtítọ́ wa jáde.
Kápẹ́jọba dá sí ni, àwa kọ́ ló yẹ ká máa pariwo.
Alájì, tábà níjọba, ìjọba dá sí i, wọn bá wa tó lọ́nà tó tọ́ àti tó yẹ ni.
Ok.
Torí tíjọba ò bá mọ̀ sí, ẹ má jà gbàgbé ọ̀rọ̀ tó ọ̀rọ̀ bí oṣù díẹ̀ sẹ́yìn àbọ̀ àbí ọdún tó kọjá ni, obìnrin tó fi ọ̀rọ̀ wá gọ́vnà lẹ́nu wò.
Gbangba ló ti sọ.
Tó sọ ní gbangba. Ká ní pé ìjọba ò mọ̀ ń pẹ́, ìjọba sọ ní sọ pé òun ò mọ̀ tó ń sọ ni, ṣùgbọ́n ìjọba dá sí i, ṣùgbọ́n ọ̀nà táwọn ìjọba gbé gbà ló kú díẹ̀ káàtó.
Ló kù díẹ̀ káàtó.
Àwọn ìjọba wọn bá wa rìn lọ́nà tó tọ́ àti ètò yẹ ni, torí gbogbo tí à ń sọ nípa justice yìí, lóòótọ́ a lè jáde káfẹ́ òun náà pé a fẹ́ justice fẹ́ ní báyìí, ṣùgbọ́n àwọn ìgbésẹ̀ táwa gan gbé kì í ṣáà ló yẹ ká gbé, àwọn ìjọba ló yẹ ká gbé, torí pé àwọn ìjọba ti kùnà iṣẹ́ wọn ni, torí pé wọ́n kùnà iṣẹ́ wọn ni. Alájẹ, ẹ jẹ́ ṣàpẹẹrẹ Very Dark Man. Àwọn iṣẹ́ tí Very Dark Man ń ṣe, torí pé àláwọn agbófinró gidi ni, torí pé àní àwọn ìjọ, àwọn tó wà lẹ́nu iṣẹ́ ìjọba, wọn ṣiṣẹ́ wọn bí iṣẹ́ ni, tó máa ṣiṣẹ́ wọn bí iṣẹ́ ni. Kì í ṣe orí Very Dark pẹ̀lú ẹ kó máa gbé voice jáde wípé ẹ Bobrisky kò sùn sẹ́ẹ̀, kò ṣe gbá, kò ṣàwo, Bobrisky sanwó fáwọn EFCC láti máa sùn sẹ́ẹ̀, láti erase orúkọ ẹ̀ nínú orúkọ money laundering. Tá a bá níjọba gidi, kì í ṣe irú Very Dark pẹ̀lú ẹ kó máa ṣe irú iṣẹ́ báyìí.
Pé ojúṣe tàwọn ọlọ́pàá ló yẹ kó jẹ́.
Ojúṣe àwọn ọlọ́pàá ni Very Dark Man ń ṣe.
Òun èyí sì sọ ọlọ́pàá.
Kì í dẹ̀ ṣe ọlọ́pàá. So why ti Very Dark tó ní àwọn information báyìí lọ́wọ́, irú information tó yẹ káwọn agbófinró kan ní, ṣùgbọ́n gbà tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ agbófinró wa, wọn àṣìṣe wọn bí iṣẹ́. Nígbà tí ó ti wọ́ wá látòkè, bá ṣe máa wọ́ lọ sí ọwọ́ ìsàlẹ̀ náà nìyẹn.
Tó bá ti wọ́ látòkè.
Bẹ́ẹ̀ ló dàbí ọ̀rọ̀ ẹ̀ Mohbad tí ìjọba ìpínlẹ̀ Èkó nígbà ìjọ tọmọ yẹn ti kọ́kọ́ kú gbàrà tẹ́tí ní kan lọ wókù ọmọ yìí, ká nígbà yẹn náà ṣiṣẹ́ wọn bí iṣẹ́ ní, Aláàjì, á ti rí justice fún Mohbad. Ṣùgbọ́n tá a bá wò lọ, tá a bá wò bọ̀, á wá dàbí pé bóyá ọwọ́ ti ń kan ọwọ́.
Ádàm pé wọ́n ń kan owó ló fi di pé wọ́n ń gbọ́rọ̀ gbàbí tó yẹ ká gbé gbà.
Ọ̀tọ̀ níbi tá a fẹ́, ọ̀tọ̀ níbi tá ń gbégbà.
Kì í ṣe pé ọmọ kú sí ojú títì, kì í ṣe pé ó kú, ó ṣubú lórí stage ṣó tó kú.
Mọ́tò gba.
Mọ́tò ò gba inú ilé lọ́mọ kú sí. Ǹjẹ́ iṣẹ́ wo làwọn agbófinró wa ṣe? Iṣẹ́ wo làwọn ọlọ́pàá ń ṣe? Àwọn ọ̀tẹlẹ̀múyẹ́, iṣẹ́ wo ni wọ́n ń ṣe títí di àkókò yìí tó fi di pé bàbá ọmọ ló wá ń ké gbàjà pé òun wá justice fún ọmọ? Ṣé bàbá ọmọ ló yẹ kó wá justice fún ọmọ ni, àbí ìjọba ló yẹ kó wá justice fún ọmọ yìí? Mo ṣe ní pé ọ̀pọ̀lọpọ̀ wa a ti ń gbaṣẹ́ àwọn ìjọba wa ṣe.
Àti gbàṣẹ́ ìjọba ṣe.
Kò rí bẹ́ẹ̀. Iṣẹ́ ìjọba là ń gbà ṣe, iṣẹ́ tó yẹ kán ṣe là ń gbà ṣe. Kí ló ta láwọn ìjọba? Kí ló ta ní SSS? Kí ló ta ní CID? Kí ló ta ní CID department?
Tí DSS tó DSS wà lọ́tọ̀.
Ǹjẹ́ iṣẹ́ wo náà ń ṣe? Tó wà lọ́tọ̀, táwọn CID wa, iṣẹ́ wo làwọn CID wa ń ṣe? Ó kẹ́ ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ léèrè àwọn CID wa nípínlẹ̀ Èkó ní Lagos section, ipa wo ni wọ́n ti kó? Iṣẹ́ wo náà ti ṣe nípa ọ̀rọ̀ justice for Mohbad? Ipa wo náà ti kó nípa ọ̀rọ̀ justice for Mohbad? Ẹ jẹ́ ká bira wa léèrè. Títí dòní tó bá sì ń ṣòrin Mohbad lórí DSTV, mo tún máa ń béèrè pé ṣé òótọ́ lọmọ yẹn tiẹ̀ kú ni àbí kò tiẹ̀ kú?
Bàbá kan náà máa ro tẹ́sán yẹn.
Ipe ṣòótọ́ ni Mohbad tiẹ̀ kú àbí kò tiẹ̀ kú?
Wọ́n láwọn àròkọ ẹ̀dùn náà. Ọmọ yìí ò jọ ẹni tó ti dágbére fáyé.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n tí a bá lè wá justice fún Mohbad nípa ọ̀rọ̀ eléyìí, á jẹ́ pé àwọn ìjọba wa ti fail wa, tó bá tẹ̀ jẹ́ kí wọ́n ti ń fail wa láti ọ̀nà tó ti pẹ́. Wọ́n ti ń fail wa lọ́nà tó ti pẹ́. Ṣé wọ́n fail wa ní orí ọ̀rọ̀ Timothy ni? Wọ́n fail wa, wọ́n náà dájọ́ lórí ọ̀rọ̀ Timothy. At the end of the day, kò sí kankan tá a gbọ́ lórí ẹjọ́. Àwọn ìjọba ti ń fail wa ti pẹ́.
Ẹlẹ́ni ẹ̀jẹ̀ tó ti appeal báyìí.
Wọ́n ti bẹ́ẹ̀ ni, ẹ̀ tẹ́ dájọ́ fún, ó ti appeal. Lọ́ọ̀yẹ̀ sọ wípé ẹjọ́ tẹ́ ẹ dá fún, kò sí evidence pé òun ló pa Timothy. Hòtẹ́ẹ̀lì ni Timothy kú sí, tán rí everything. Irú ìjọba wo la ní lórílẹ̀‐èdè Nàìjíríà làjì? Nígbà tó bá di pé àlewá justice fáwọn tó wà nínú Nàìjíríà, ǹjẹ́ àwọn tó wà ní diaspora, báwo lọ́kàn wọn á ṣe balẹ̀ láti wálé wá ṣe ọdún? Torí tá a bá ń rí justice fún àwọn orú nǹkan báyìí, àwọn tó wà ní ẹ̀yìn òdi, tó wà ní diaspora, ọkàn wa balẹ̀ pé tí nǹkan bá tiẹ̀ ṣẹlẹ̀ gan, ìjọba máa wá justice jáde. Nígbà táwọn tó bá wà ní Nàìjíríà gan, tí wọ́n bá rí justice fún wọn, bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ nípa ọ̀rọ̀ ayé kò tọ́ pé wọ́n á sọ pé àwa tá a wà Nàìjíríà la mọ̀ tó ń ṣẹlẹ̀.
Wọ́n níbẹ̀ làwọn wà ó pé so àwọn ọmọ iná náà tún bí ọ̀rọ̀ ṣe ń lọ nílé.
Bẹ́ẹ̀ ni, wọ́n láwọn táwọn wà Nàìjíríà làwọn mọ̀ tó ń ṣẹlẹ̀. Lóòótọ́, àwọn tó wà diaspora wọ́n lè mọ díẹ̀, ṣùgbọ́n táwọn wà Nàìjíríà máa mọ 95%. Nígbà tó wá dé pé àlè wá justice fún Mohbad up till now, ìtìjú ló jẹ́ fún ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ìtìjú ló jẹ́ fún ìjọba ìpínlẹ̀ Èkó, Aláàjì. Ìtìjú ló jẹ́ bẹ́ẹ̀ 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 lọ, àìmọye àwọn tó ti kú, tó ti lọ, tí wọ́n wá justice fún wọn.
Tó dẹ̀ ń wá, tó dẹ̀ ń lọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí yẹn bá pariwo pariwo títí títí tí ẹ wo gbogbo ẹ Bọ́lá Ìgè kankan.
Bẹ́ẹ̀ ni, Bọ́lá Ìgè, pọ́pọ́ wọn sínú ilé ni wọ́n wá títí títí, ààrẹ justice dòní. Odidi Attorney General, ààrẹ justice. Ṣùgbọ́n ẹ̀yin ò ní pé àní rí justice fún Mohbad, Aláàjì o, a máa rí justice fún Mohbad.
Ṣé ti ẹ̀rọ ọmọ yẹn gùn tiẹ̀ sùn fúnra rẹ̀?
Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn tó ní ọwọ́ nínú ikú ẹ̀, Aláàjì, wọn ò ní nísinmi. Borúkọ wọn ò bá jáde lórí ọ̀rọ̀ ikú Mohbad, orúkọ wọn ò máa jáde lórí incident míì, látàrí pé orúkọ wọn ò máa bàjẹ́ díẹ̀díẹ̀ tí àfìgbà tó máa tó jáde láti sọ tòótọ́ nípa ọ̀rọ̀ ikú Mohbad àtọ̀rọ̀ nípa justice Mohbad. Nípa ọ̀rọ̀ Múyìwá Olúwa sọlédayọ̀.
Ẹni pé orúkọ yẹn dẹ̀ wá fẹ́ fà yìí.
Orúkọ tí aláàjì kì í ṣe pé orúkọ fẹ́ fàyìn o.
Àmọ́
Orúkọ gidi táwọn òbí sọ ni.
Ó wá fi ghost tó wá jẹ́ ké In fact, ilé ayé ìṣá.
Ó wá tún rẹ̀ sọ ní ghost. Ó wá tún rẹ̀ sọ ní ghost.
Ilé ayé ìṣá.
Èyí tóun náà ń ṣe, kó má ṣe gbàgbé o, ipò náà bímọ sáyé. Tí ò bá wá bímọ sáyé gan, kó má gbàgbé pé òun náà lẹ́bi. Torí wọ́n ní pé gbogbo tá a bá ṣe ilẹ̀ ayé láti máa kẹsìn ẹ̀ka tó lọ, kì í ṣe pé bàtà bá kú tán làwọn ọmọ wa máa kẹsìn, àwa gan máa jẹ́nu ẹ̀ káwa gan tó lọ. So gbogbo tóun náà ṣe, kó má gbàgbé pé òun náà bímọ o. Ọmọ ẹnìkan ló kú táwọn èèyàn ń wá justice fún. Tóun bá dẹ̀ rí i pé apartment tóun fẹ́ gbé ni pé kó máa gbowó lọ́wọ́ àṣànà láti máa fi ba bàbá Mohbad lórúkọ jẹ́, kó má gbàgbé pé òun kálukú ló lélẹ́dàá tiẹ̀, bàbá Mohbad lọ́lọ́run tiẹ̀. Ọlọ́run ló dúró ti bàbá Mohbad. Irú justice táwa fún Mohbad, incident báyìí yóò ṣẹlẹ̀ rí nínú ìtàn Nàìjíríà tèmi ti ń gbọ́ o. Bí àmì tí wàá gbọ́ tán wípé ọmọ ẹnìkan kú, wọ́n dẹ̀ ṣì wá justice fún till now.
Ah, kódà ọ̀rọ̀ náà yà nílẹ̀.
Èmi dẹ̀ mọ̀ pé láìpẹ́ láì jìnnà, Aláàjì, kí ọdún yìí tó parí, ìjọba ìpínlẹ̀ Èkó máa dìde sórí ọ̀rọ̀ Mohbad.
Torí ọ̀rọ̀ náà tiẹ̀ ti fẹ́ di ìsọlẹ́nu fún ọ̀gá báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ó ti fẹ́ di ìsọlẹ́nu fún.
Torí olórọ̀ kan tẹ́ mọ́ sọ pé tí wọn ò bá dìde lórí ọ̀rọ̀ Mohbad, bóyá wọ́n padà káwọ́ gbẹ̀yìn nígbà tí àwọn bí ẹni nígbà táwọn United Nations bá wá jáde pé àwọn ní interest ní ọ̀rọ̀ ọmọ tí wọ́n ti ń wá justice fún tí wọ́n rí i.
Torí yẹn nìkan ni mo máa ń rò. Nígbà bá wa sọ pé Ṣé ẹ mọ̀ pé àwọn tó pa Mohbad ní tí mo ṣe máa ń sọ̀rọ̀ yẹn ni pé ó yẹ kán lọ káwọ́ pọ̀nyìn rojọ́ níwájú ìjọba ìpínlẹ̀ Èkó.
Nípìnlẹ̀ Èkó, ṣùgbọ́n
Ṣùgbọ́n tíjọba bá gbègbèsè kó máa jẹ́ pé àwọn ni wọ́n padà lọ káwọ́ pọ̀nyìn rojọ́. Akí mọ́mi wa Alájà Dáúdù.
A kí wọn káàbọ̀.
Ìyá àdínní QH Radio, akúọlá Jímọ̀ òní o.
Nítorí pé tí bàbá Mohbad, àwọn ẹbí bàbá Mohbad kan bá jókòó, ṣáwọn àwọn gómìnà wọn lè rí pé aṣọ ọmọ Nàìjíríà ní mí tòótọ́, ṣá níjọba nípìnlẹ̀, ṣá lófin, ṣá lófin. Gbogbo nǹkan ò lọ létò mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Alájẹ́ ìjà gbàgbé pé epo tiẹ̀ wọ́n, epo oúnjẹ wọ́n, pé gbogbo ẹ̀ wọ́n. Ǹjẹ́ ṣé gbogbo nǹkan tiẹ̀ ń lọ ní ọ̀dà ní Nàìjíríà?
Bá wọn làwọn èèyàn ń kanra gan Nàìjíríà o.
Mo rí fídíò kan tó jáde, ẹnìkan wá láti Nàìjíríà wá sí Ghana, ó wá ń ṣe comparison bí nǹkan ṣe wọ́n Nàìjíríà àti bí nǹkan ṣe wọ́n Ghana. Nígbà tó wá parí ọ̀rọ̀ ẹ̀, ó wá sọ wípé òun ò tiẹ̀ wo bí nǹkan ṣe wọ́n Nàìjíríà o àbí bí nǹkan ṣe wọ́n Ghana. Ó wá dúró bí nǹkan pé ẹ̀wù báwọn taxi ṣe parking station kan níbi làbádé pé wọ́n páàkì síbẹ̀ ni pé táwọn yẹn bá dé ká máa wọlé, kó kálukú máa bá tiẹ̀ lọ. Ó ní ṣùgbọ́n ṣé irú ẹ̀ wà nípìnlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà? Àfi ká máa jà lójú títí pa à ń lé mọ́tò mú, ká máa lura wa, gbogbo nǹkan ò lọ ní ìhàndá Nàìjíríà. Adẹ́lá níjọba.
Ẹ ìjọba ṣì wà ń bẹ̀.
Adẹ́lá níjọba. Mo kàròyìn kan lánàá, Aláàjì, bóyá iná kà wọ́n láwọn gómìnà ìpínlẹ̀ wọ́n ń bá ààrẹ orílẹ̀-èdè jáde pé ebi ń pa àwọn èèyàn wọ́n. Aláàjì, ẹ̀yin náà ṣe àà.
Gómìnà àbí àwọn kánsílọ̀?
Àwọn gómìnà ìpínlẹ̀.
Àkí làwọn ń ṣe?
Wọ́n ń bá ààrẹ orílẹ̀-èdè jáde pé ebi ń pa àwọn èèyàn. Mo dẹ̀ rẹ́ nígbà tí mò ń gbọ́ news yẹn pé ṣé ìsìn láwọn gómìnà ṣẹ̀mẹ̀ pé ebi ń pa àwọn èèyàn, àbínú ìpínlẹ̀ náà kọ́ láwọn èèyàn wà pé ebi ń pa àwọn èèyàn? Ara tá à ń sọ náà nìyẹn, Aláàjì. Ṣé rí nípa justice Mohbad yìí, bóyá òun orílẹ̀-èdè Nàìjíríà fi máa tòrò tá a fi túnṣe padà.
Torí ọ̀rọ̀ yẹn ojoojúmọ́, ẹ wo ọkùnrin tó wà House of Rep yìí tó na Uber driver kan.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Èrè bá ṣe rí àwọn olóṣèlú ṣe ń tu ni.
Bó ṣe ń tú. Aláàjì, mo sọ pé justice Mohbad làṣírí àwọn olóṣèlú wa ò fi tú.
Torí ọ̀rọ̀ náà ti fẹ́ máa jọ bẹ́ẹ̀.
Òun làwọn ọ̀dọ́ wa lójú wọn àfi là pé àwọn olóṣèlú tá à ń tẹ̀lé wọ́n kàn ń jẹ wá máa yé ni.
Mr Samuel láti Dubai, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò. Adẹ kí Mr Ọlá, Mr Ọlá, ẹ káàbọ̀ sórí ètò láti Houston, Texas.
Inú mi dẹ̀dùn pé ẹ gbé ọ̀rọ̀ yìí wá, torí Aláàjì, ọ̀rọ̀ tẹ gbé wá yìí, ọ̀rọ̀ tó dáa ni. Tí ẹ bá tètè ké gbajà orúkọ ìjáde àti ẹ̀ nídìí picture tiwa.
Àbí orúkọ ti tó.
Níwọ̀n bàtà àti ké gbajà orúkọ ìjáde, ó nínú mi dùn fún lórí platform pé torí gbà tí ẹ̀yin náà tí ó bá wọn lọ máa wò lórí YouTube wa, ọ̀tọ̀ ní nǹkan tí ó lọ máa kọ, tọ́pọ̀lọpọ̀ lọ máa follow. Kò ní lè pè wọlé sórí ètò torí àwọn náà ti gbà lọ gbà bọ́, wọ́n ti rí i pé ní QH Radio àwọn ọlọ́pọlọ pípé ni wọ́n jọ tó pọ̀.
Àwọn ọlọ́pàá ló wà ńbẹ̀ o, kò sí tó lè sọ fún wọn.
Òun náà ò ní lè pè wọlé. Láti àárọ̀ kan tẹ́ mọ́ sọ pé a ní kẹ́nìbọ̀dì má pè wọlé o, ẹ pè wọlé sórí program, ẹ sọ tẹnu tiyín. Aláàjì, àwọn náà ní lè pè wọlé látàrí ọ̀nà táwọn náà ń gbà wá, ṣùgbọ́n comment wọn lórí section wa lásán ó lè discourage àwọn míì, ó lè change mind àwọn míì. Ṣùgbọ́n níwọ̀n bàtà tí kégbàjẹ́ jáde pé wọ́n lẹ́nìkan ń bẹ o, ipe ara àwọn àṣànà ní orúkọ rẹ̀ náà sì ní Múyìwá Olúwaṣọlédayọ̀ aka Ghost, ipe ara wọn tí wọ́n ń kégbàjà jáde pé wọ́n ń bú bàbá Mohbad, tí wọ́n ń ba bàbá Mohbad lórúkọ jẹ́.
Bẹ́ẹ̀ ni orúkọ rẹ̀.
So àwọn tó wà ní QH Radio, àwọn tó jẹ́ fans wa náà, àwọn náà wọ́n á ti wà tá láti pé ẹ̀ tó wá ti bú bàbá Mohbad, ẹ jẹ́ ká lọ check ẹ̀ wò. Ó lè mọ́ ju ònìkan bí mo ṣe sọ níbẹ̀rẹ̀ pé yóò láwọn fans tí yóò láwọn team tiẹ̀ náà tí wọ́n jọ ń ṣe kiri, ṣùgbọ́n gbogbo pátápátá àṣírí wọn á máa tú.
Ẹ sọ bẹ́ẹ̀.
Ní ìgbà tí máa ti ń jí sáyé, mo máa ń nígbàgbọ́ pé Mohbad máa rí justice. Lóòótọ́ àti lódodo, Mohbad ti kú, ó ti ń sinmi ibi tó wà. Ara ẹ̀ ló kàn wà ní mọ́ṣúárì tá à ń sọ.
Tó ẹ̀yin
Torí ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ wípé àìkẹ́ tiẹ̀ lọ sí ibi tó mi wà. Àwọn máa ń sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀ pé ara ibi tá a rẹ̀ wà pé bóyá ó ń sùn, bóyá ó ń yí padà, ó ń bọ̀ ni.
àbí bọ́yẹ̀ fọ́n jẹ́.
Ẹ̀mí ẹ̀ ti lọ níbi tó wà.
Ẹ̀fọn ẹ̀mí ẹ̀ ti kú òun bẹ̀.
Ó ń gbádùn ibi tó wà torí pé iṣẹ́ tó lọ́run aràn láyé ó ti wá jẹ.
Ó ti kú òun ayé ẹ̀ṣẹ̀.
Ó ti kú òun ayé ẹ̀ṣẹ̀.
Ó ti kú ayé, ó ti kú ònú ayé hílà hílo táwa wà. Ó ti kú ònú ayé pé ká jí lówùúrọ̀ pa àsáré lọ bí iṣẹ́, ká tètè wọlé lálẹ́, àsanwó náà, àsanwó omi. Òun ti kú nínú ayé òun.
Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ kí a sáré gbọ́ ìpolówó Renix Reshape. A ti sọ kíní kan fún yín nípa Knockout Organic Capsule. Òun ní oògùn kan tó jẹ́ ajẹ́bí dọ́tà sọ fún yín pé ó ń ṣiṣẹ́ fún ìfúnpá tó bá ga, ó ń ṣiṣẹ́ fún BP. Knockout Organic Capsule, ó jẹ́ oògùn tó jẹ́ pé ajẹ́bí idán ni. Fẹ́yìn tẹ́ bá jẹ́ pé ẹ máa ń ní high blood pressure, ẹ̀yin tí ìfúnpá yín, tí BP yín bá máa sábà high, tẹ́ pé ẹ ní ìfúnpá tó ga, ẹ lọ́ mọ́ ra Knockout Organic Capsule láti lè ṣe Renix Reshape. Tẹ́ ẹ bá ti ń lò báyìí, ẹ rí i pé gbogbo àwọn ìfúnpá yín, BP yín tó high, tó rise ní gbogbo gbà yẹn, ojú ẹsẹ̀ ló máa kúrò ńbẹ̀. Wọ́n dẹ̀ láwọn product mi lóríṣiríṣi tó tó pọ̀. Ẹ já gbọ́ polówó wọn, lẹ́yìn ìgbà yẹn ká ṣe ojú òpó lẹ̀. Ẹ ṣeun.
Iléeṣẹ́ Renix Reshape tó yọ lára ọ̀tọ̀ pẹ̀lú àwọn oògùn ìbílẹ̀ tá a fi wí àti gbòṣe. Renix Reshape Apps ní jẹ́ káàbọ̀ o. Ta ló sọ pé kò séwé? Ta ló sọ pé kò ségbò? Ewé ń bẹ, egbò wà tí ń jẹ́ bí idán. Èyí ló mú kí iléeṣẹ́ Renix Reshape ó tún yọ sí bọ́ńbọ́ láti ṣàlàyé àwọn oògùn ìbílẹ̀ tá a ṣẹ̀ṣẹ̀ gbé jáde. Ṣe bẹ́ẹ̀ rántí Renix Reshape supplement? Ìyẹn àwọn oògùn tá a gbé jáde tẹ́lẹ̀ níléeṣẹ́ wa tó ń ṣiṣẹ́ láti gbógun ti àwọn oríṣiríṣi àrùn tó ń bá wa fínra lágọ̀ọ́ ara, láwọn bíi BP Knockout, Charger Bloom, Ọkàn Organic Capsule, Ọkàn Valina Collagen, Revive 40X, Renix Organic Pea Protein, Cognop, Ìṣètò Liquid, Awogba àrùn, Fibrous Liquid, Migration 7 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Aláyọ̀ láti sọ fún yín pé àwọn oògùn yìí sì ń ta warawara o, ṣùgbọ́n látàrí ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ ojoojúmọ́ nípa ohun tí a lè fi wí àtẹ̀gbò ṣe tí ò fìgbà kan dáwọ́ dúró nílé iṣẹ́ wa, ìdí nìyí tá a fi mú àtúntò bá àwọn oògùn tá à ń gbé jáde lọ́wọ́ yìí, èyí tá a pe orúkọ rẹ̀ ní Renix Reshape Apps. Oògùn ìbílẹ̀ tá a ṣe pẹ̀lú agbára ewé àtegbò àwọn baba ńlá wa, láwọn bíi anti hemorrhoid tá a ṣe lóníkóró, ìpara àti tíì. Man Booster Pro ńkọ́? Ó wà ní oníkóró, tíì àti olómi. Ṣe ti gbọ́ nípa Túdé Pack, egbògi ajẹ́bí idán Túdé tá a ṣe sí powder? Ọṣẹ rẹ̀ wà, ó wà lólómi, spray rẹ̀ náà wà tá a lè tẹ̀ sára tá a bá múra tán, àti oyin Túdé fún lílá. Àní BP Knockout Pro Organic àti PP7 Natural Antibiotics Liquid tá a ṣe ní olómi àtoníkóró. Bákan náà la ní Arthritis Relief Pack tá a ṣe ní oníkóró, ọṣẹ rẹ̀ náà tún wà tó fi mọ́ tíì àti ìpara. Herbal Flow Tonic wà, Rendiabetes lóníkóró àti tíì, Sleeping Flex Herbal Tea wà, àní Slim Fit Natural Weight Loss lóníkóró àtolómi, Fibroid Is wà, Ìṣètò Free AB and C, Fresh Mind Tea tó ń ṣiṣẹ́ fún cholesterol àti ìríran ojú, Cure Relief wà, ògùn ìdákọ́lẹ̀ wà, ògùn ojú ń bẹ, Hepatitis B Relief lóníkóró, olómi àti powder. Àní Herbal Essence Organic tó ń ṣiṣẹ́ fún kòkòrò inú ẹ̀jẹ̀, Sakuflo náà ò gbẹ́yìn, olómi wà, oníkóró àti tíì, awogbarun liquid ń bẹ, Fatty Blend Pro náà wà, àní olómi, oníkóró àti tíì, tó fi mọ́ Aura Clean Soap àti all purpose herbal tea tá a mọ̀ sí tíì gbogbo nìṣe. Gbogbo àwọn oògùn yìí, ewé àti egbòogi ìbílẹ̀ la fi ṣe o. Bó ṣe wá jẹ́ àjẹbí idán tó, owó péréte la tà á. Ẹ̀yin ti US, ẹ kàn sí Renix Reshape headquarter ní 440 Louisiana Street, Houston, Texas 77002. Ẹ pè nọ́mbà yìí: +1 888 896 9438. Bẹ́ẹ̀ dẹ̀ fẹ́ bá aláṣẹ iléeṣẹ́ Renix sọ̀rọ̀ tí wọ́n dá yín lónìí lẹ́yìn òsọ́kà, ẹ WhatsApp wa lórí +1 832 898 9610. Ẹ̀yin tí Nàìjà, ẹ kàn sí iléeṣẹ́ Renix Reshape tó wà ní Òde Olówó Complex, Òde Olówó Street, adjacent Namako Water, along Onisha Road, Ìjẹ̀bú Òde, nípìnlẹ̀ Ògùn. Ẹ pè tàbí kẹ́ WhatsApp sórí 08106697156. Àwọn wẹ́bsáìtì wa ní www.renixreshapeapps.com tàbí www.renixreshape.com. Renix Reshape Apps, ẹgbẹ́lura kẹjẹ́rìí sagbára ìwé àtegbò.
Tó ẹ̀yin wa, bí ó ṣe jẹ́ òun náà lè ti gbọ́ yẹn láti lè ṣe Renix. Ẹ jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà tẹ́ máa fi bá ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Renix sọ̀rọ̀, kẹ́ ẹ pè wọ́n, kẹ́ ẹ bí wọ́n lè rè nípa Knockout Organic Capsule, ìyẹn oògùn BP yẹn tó ń ṣiṣẹ́ fún ìfúnpá tó ga gan. Tẹ́ bá lò báyìí, ojú ẹsẹ̀ á kúrò mbẹ̀. +1 832 898 9610, +1 832 898 9610, +1 832 898 9610. Ẹ nọ́mbà yẹn òun ló já sí apá ọ̀dọ̀ Renix Reshape. Ẹ já ti wájú lórí ètò kí á ká ṣojú òpó lẹ̀. Ẹ̀yin tó bá jẹ́ pé bóyá ẹ̀ṣẹ̀ wọlé, ẹ jẹ́ ká repeat nǹkan tá a gbé wá kó lè bá yé yín dáadáa.
Ní àná ni àǹtí Bukky Jesse wọ́n upload fọ́tò ọkùnrin kan jáde. Ní tí wọ́n dẹ̀ sọ nípa onítọ̀hún òun ni wípé wọ́n lónítọ̀hún ṣiṣẹ́ fún Àṣànà bí wọ́n ṣe kọ́ orúkọ rẹ̀. Ẹ bá ń worúkọ ẹ mẹ́ẹ̀.
Múyìwá Olúwaṣọlédayọ̀ aka Ghost.
Múyìwá Olúwaṣọlédayọ̀ Ghost ní popular name onítọ̀hún. Wọ́n lónítọ̀hún wá ń lọ sí gbogbo platform àwọn tó ń support justice káàkiri. Wọ́n ló máa fún wọn lówó díẹ̀, á dẹ̀ sọ pé kí wọ́n máa bú bàbá Mohbad. Bí Sister Bukky Jesse ṣe bí wọ́n ṣe wá post fọ́tò onítọ̀hún jáde, làwọn èèyàn wá ń condemn Bukky Jesse pé kò yẹ kó post fọ́tò yẹn, pé ṣé kò mọ̀ pé kò dáa ni. Bẹ́ẹ̀ làwọn kan ní bó ṣe fojú onítọ̀hún hàn gangan ló ṣe dáa jù. Òun làwọn bí èèyàn ara lé pé ṣé bá ṣe post fọ́tò onítọ̀hún jáde tí wọ́n sì kọ orúkọ ẹ̀, tí wọ́n dárúkọ ẹ̀, ṣé ó dáa bẹ́ẹ̀ ni àbí ó jẹ́ nǹkan tó kù díẹ̀ káàtó? Ìta ń gbéyẹ̀wò nìyẹn sá. Ọlọ́wọ́ bọ́tìnì. Ǹjẹ́ ẹ mọ̀ pé ńgbà tá a dé stúdíò láàárọ̀ yìí, ṣé ń gbọ́ sà?
Mo ń gbọ́ gbogbo ọ̀rọ̀ yín pátápátá.
Bá a ṣe dé stúdíò láàárọ̀, àwa rí i pé gbogbo àwọn irinṣẹ́ yẹn, iṣẹ́ wọn tó dáa yàtọ̀.
Ó sound.
Ó sáàdì dáadáa.
Èmi gẹ́gẹ́ bí èèyàn kan gan, mo mọ̀ láti mo ti wà láti ní orí QH Radio láti 4 minutes to 10 o'clock láàárọ̀ yìí ni mo ti ń gbọ́ orin títí ẹ fi fún mi ní òbí tó gbẹ̀yìn yẹn tí mo fi ń gbọ́ ohùn brọ́dà wa, tí mo ṣẹ̀ wá ń gbọ́ ìtẹ̀síwájú Aláàjì gangan lórí QH Radio frequency.
Bẹ́ẹ̀ ni.
Aláàjì.
A wà ní.
Jẹ̀rẹ̀jẹ̀ là ń bá gbà.
Àwa nìyẹn.
Pé jẹ̀rẹ̀jẹ̀ là ń bá gbà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kó wa jẹ pé Aláàjì.
Ẹ ṣeun sà.
Kò sí ọmọ kékeré níbì kan, nítorí bí tí àgbà bá gbé wà, ibẹ̀ ni ọmọdé máa lé bá tó máa mú mọ́lẹ̀ mọ́bẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Aláàjì, inú mi dùn jù láti ọjọ́ mo ti darapọ̀ mọ́ QH Radio. Eléyìí ni inú mi dùn jù. Eléyìí ni inú mi dùn jù. Mi ì fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ lọ títí lọ. Ayé bọ̀bọ̀.
Ẹ káàbọ̀ sà.
Ayé bọ̀bọ̀.
Ẹ káàbọ̀ sà sórí ètò.
Ẹ bá mi kọ orin ọpẹ́ kan jáde láti inú QH Radio yẹn. Ẹ kọ orin ọpẹ́ kan jáde.
Mo rò pé fẹ́ sọ pé láti inú ìwé orin ni.
Fún gbogbo fans pátápátá, fún gbogbo ìyá àti àwọn bàbá wa. Kẹ́ ẹ wá fi orin ọpẹ́ yẹn, kẹ́ ẹ fi nílé ìfẹ́ ti fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ wá fi dúpẹ́ lọ́wọ́ Alhaji Hamzat Quadri.
Lẹ́sìn ti kọrin ọpẹ́, kọrin ọpẹ́, kọrin ọpẹ́, kọrin ọpẹ́.
Alájẹ, ẹ kọrin ọpẹ́. Àyíké bọ̀bọ̀, ẹ jẹ́ á máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni sà.
Àdúpẹ́.
Ẹ jẹ́ á máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àdúpẹ́.
Kẹ́ rí tí bọ́mọ ọmọ ìdádámọ̀ ṣe fẹ́ rìn torí òní mi.
torí Bẹ́ẹ̀ ni.
Ọjọ́ tí ọmọ ìdádámọ̀ bá dé mọ̀ ṣe tán, tó gbọ́n tán, ọjọ́ ẹ̀ ló tẹ́rí gbàjọ kankan lọ́wọ́n ẹsẹ̀ mẹ́fà fún.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àwa dúpẹ́ wípé àsìkò tiwa ò tíì tó.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àdúpẹ́.
Látòrí olùdarí iléeṣẹ́ yìí, àwọn grandma wa, àwọn great grandma wa, àwọn grandpa wa àtàwọn great grandpa wa, àtàwa bàbá kékeré, àtàwa màmá kékeré, àtàwọn
Àtẹ̀yìn grandpa tó ń bọ̀ lọ́nà.
Tí bá ń bọ̀ lọ́nà tó títí ara wa kò ní dìbàjẹ́.
Àmín.
Kò ní dìbàjẹ́.
Àmín Ọlọ́run.
Àmín.
Àmín Ọlọ́run.
Lóòótọ́, tí bàbá bá ṣe ọmọ, ọmọ máa dọ̀bálẹ̀ mi o. Tí ìyá bá ṣe ọmọ, ọmọ náà ló sì máa padà dọ̀bálẹ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àdúpẹ́.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ibi tó wá gbé kù sí pátápátá, agbára Ọlọ́run ti ká.
Àmín Ọlọ́run.
Ẹ jẹ́ kí gbogbo wa ká padà sí bá a ti ṣe é ṣe.
Ẹ ṣeun sà, ẹ kú fẹ́.
Alájẹ ṣeun o.
Yes, sir.
Ẹ ṣeun, ẹ kú fẹ́ sà.
Mo tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, wá dúpẹ́ lọ́wọ́ àwọn great grandma wa àtàwọn grandma wa lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣeun. Ẹ ṣeun. Ẹ ṣeun, ẹ kú fẹ́. Ẹ ṣeun sà.
Àwọn ìyá má jẹ́ ó bàjẹ́, ẹ ṣeun. Alájì.
Yes sir.
Ẹ jẹ́ padà dá sí ọ̀rọ̀. Kẹ́ ẹ rí ẹni tó lóun.
Ọlọ́run ti rí i pé ghost náà ni. Ọlọ́run ti rí i pé ghost ni. Àwa là ń wò Wùnmí pé ọmọ ẹ̀dá dámọ̀ ni. Wùnmí ò ń ṣe ọmọ ẹ̀dá dámọ̀, kò ń ṣèyàn, ghost ni Wùnmí. Kí ẹ rí Sam Larry tẹ́ ń wò yẹn, Sam Larry ò ń ṣèyàn, ghost ni. Kí ẹ rí àwọn ẹni mẹ́tẹ̀ẹ̀ta tí mo kó jọ ẹ báyìí sí, bàbá yẹn ni kò fi yèdénú. Bàbá yẹn kò fi yèdénú. Bàbá tí mò ń sọ òun ni Mr. Saheed Elegushi. Bàbá yẹn gba, bàbá yẹn ò fi yèdénú. Yorùbá ní ibi gẹ̀rẹ̀jẹ̀ là ń bá gbà. Ó yẹ kó jẹ́ wípé irú àwọn ènìyàn yẹn ní Mr. Saheed Elegushi máa kó mọ́ra, lọ tábùkù, lọ ta ẹrẹ̀, wọ́n ta sí orí láti orí Mr. Saheed Elegushi. Ẹrẹ̀ yẹn ó yí Mr. Saheed Elegushi láti orí báyìí títí dé àtẹlẹsẹ̀. Òun ní àwọn Yorùbá ti ní pé ẹ̀yìn àgùntàn tó bá ti ń bá ajá rìn, ó ti di dandan kó jẹ ìjẹ́. Yorùbá ló sọ bẹ́ẹ̀. Aláàjì, mo ti padà sọ lórí program lánàá, mo ní August ni mo ti gbọ́ wípé Sam Larry ló kó àwọn èèyàn lọ sílé Mohbad tó lọ lu Mohbad pa. Wùnmí ti gún Mohbad, ọmọ yẹn ń jàporó òkú, àdúrà wà níbẹ̀, gbogbo àwọn èèyàn wà níbẹ̀ o. Gbogbo ìgbà iná gba fóònù lọ́wọ́ àwọn èèyàn o. Wùnmí ló pe Sam Larry, ní Sam Larry gbé mọ́tò pẹ̀lú àwọn apànìyàn pa náà wọnú ilé, ọ̀nà ìkùlé náà bá wọlé. August lèmi ti gbọ́rọ̀ yẹn. Ó dàgbọ́n nínú ọ̀rọ̀ yẹn ló jẹ́ kí mọ̀ wípé bàbá tó bí Sam Larry, iṣẹ́ àgbànìyàn pa ló ń ṣe. Ó ní gang group náà wà. Bàbá tó bí Sam Larry, ó bí Sam Larry, Sam Larry ò lọ school, iṣẹ́ pààyàn-pààyàn ló fi lé ọmọ ẹ̀ lọ́wọ́. Ní August yẹn mo ti gbọ́ gbogbo ọ̀rọ̀ yẹn, bọ̀ tásìkò ọ̀rọ̀ bá tó, ọ̀nà máa là fún wa. Àsìkò ti tó àlàyé. Ṣé gbogbo àwọn èèyàn tó ní pé kí ló dé tí Sister Bukky tó ṣe fẹjọ́ ọ̀rọ̀ yìí tó dárúkọ ẹni yẹn, wípé bó ṣe dárúkọ ẹ̀ kò dáa, àwọn ẹni bí kò lè ṣe kí wọ́n má fi ìpa wọn hàn pé ẹni bí ni àwọn.
ẹni bí ni Wọ́n bẹ́ẹ̀ ni.
Ẹni bí ni wọ́n tó jẹ́ pé wọ́n pọnmọ́ rẹ̀ àwọn ni. Ẹ má jẹ́ parọ́ fún mi. Ẹ wo gbogbo àwọn èèyàn tó ń interview Spending, ọmọkùnrin tó ń pè ní Spending yẹn, ní gbogbo àwọn èèyàn tí wọ́n ń interview Spending, àti Bukky Jesse ló jẹ́ ẹni tó jẹ́ pé ó máa gbé ọ̀rọ̀ yẹn jáde. Mo mọ àwọn blogger méjì kan tí ọmọ yẹn kì í sì sọ òdodo ọ̀rọ̀ ohun tó ṣẹlẹ̀ gangan fún wọn gbé jáde. Wọn gbé jáde. Mo dẹ̀ mọ̀ wọn. Mo mọ àwọn blogger méjì gangan tó jẹ́ pé wọ́n jọ ń ṣiṣẹ́ yẹn ní Sister Bukky Jesse ṣe, but kò sí kan tí Sister Bukky máa pe ọmọ yẹn fún tí wọ́n lè gbé jáde ní ọjọ́ kejì. Ẹ̀já wa fi yẹn lẹ̀. Alájì.
Yes, sir.
Justice for Mohbad, justice for Mohbad, Justice for all.
Justice for all.
Ẹni ọmọ ẹ̀dá dámọ̀ tó bá ní wípé a ní rí justice fún ikú Mohbad, justice yẹn kò ní ṣojú ẹ̀.
Àmín.
Ẹ̀yìn ẹ̀ ló máa ṣe.
Àmín, àmín.
Tó wù kó jọba àlú, tó bá wù kó jẹ́ gómìnà, tó bá wù kó jẹ́ president lórí ìlú kìlú tó bá wà, tó bá nígbà ní justice fún Mohbad, Ẹ̀yìn wọn, ẹ̀yìn àwọn ẹni ẹ ló máa jẹ́.
Ẹlẹ́yìn ẹ̀ ló máa jẹ́.
Ló máa jẹ́, bẹ́ẹ̀.
Ìparọ́ fún ẹ̀yìn àwọn ẹni ẹ ló máa jẹ́.
Bẹ́ẹ̀.
Nítorí ibi tí ọ̀rọ̀ dé yìí, òdodo ọ̀rọ̀ ti fojú hàn, òdodo ọ̀rọ̀ ti fojú hàn àti mọ̀bìtán. Màláyé, ǹjẹ́ mọ̀ wípé àfàlàgbàjì
Bẹ́ẹ̀ni.
tó kí Sam Larry àti Naira Marley, bóyá wọ́n invite ẹ̀ ni, bóyá àwọn náà lọ bá àfàlàgbàjì, ó pe àwọn méjèèjì, àwọn méjèèjì jọ jókòó, jẹjọ wà níbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àfàlàgbàjì dẹ̀ ó dẹ̀ ṣe àdúrà.
Èpè ní àdúrà yẹn jẹ́ fún Sam Larry pẹ̀lú Naira Marley. Ǹjẹ́ ẹni tí wọ́n ṣe àmì? Ó ní gbogbo ọmọ ẹ̀dá dámọ̀ tó bá náwó nínú ikú Mohbad pátápátá, ó náà ní pé ọdún kan kí Ọlọ́run kó tó fi ẹ̀sìn wọn hàn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Wọ́n bá pé ọdún kan, kódà gan Ọlọ́run máa fi ìbínú ẹ̀ hàn lórí wọn. Ṣé kò wá rí bẹ́ẹ̀? Kò mà sí pé ọdún kan Sam Larry ó mà ní accident.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá ní pé Mohbad sàn, Mohbad ò sún. Wọ́n ti pa ẹni tí kò yẹ kí wọ́n pa. Ó ti pẹ́ tí mo ti sọ fún yín. Wọ́n ti pa ẹni àmì òróró Ọlọ́run.
Àyànfẹ́ Ọlọ́run.
Wọ́n ti pa àyànfẹ́ Ọlọ́run. Ẹ má jẹ́ pàrọ̀ fún yín. Wọ́n ti pa àyànfẹ́ Ọlọ́run.
Àyànfẹ́ Ọlọ́run.
Mr. Saheed Elegushi kò wá fi yèdénú ni. Aláàjì gbà fún Ọlọ́run, ǹjẹ́ bìlí pé òun ní ìsinmi fún ọmọ ẹ̀dá dámọ̀ lórí ilẹ̀ alàyè.
Bẹ́ẹ̀ni.
Iṣẹ́ bọ́ nìṣògùn bá a ti wáyé pé a máa rí bẹ́ẹ̀ la ṣe.
Bá a ṣe.
Ṣé ń gbọ́rọ̀ mi?
Bẹ́ẹ̀ni.
Àgbọ́yé.
Bá a ti a wáyé pé bẹ́ẹ̀ la fẹ́ rí, bẹ́ẹ̀ la sì máa rí. Bàbá yẹn tó bá jẹ́ pé kó nígbàgbọ́ nínú Ọlọ́run, ẹrẹ̀ tí wọ́n fi ń yí bàbá yìí, tó ń fi ń yí Mr. Saheed Elegushi, ẹrẹ̀ yẹn, ìbàjẹ́ yẹn kò ní yí. Ṣùgbọ́n nítorí pé ibi ìbàjẹ́ ni Mr. Saheed Elegushi ti ń jẹ ló ti mọ̀, ìjọ ẹ̀ ló ṣe kó àwọn ẹni ibi mọ́ra, àwọn èèyàn burúkú mọ́ra, ló ṣe ráyè jẹ́ kó fi ìbàjẹ́ yẹn kó fi yí láti orí dé àtẹlẹsẹ̀. Kò sí ètùtù tó ń ṣe nítorí ọmọ Liam yẹn wọ́n ṣẹ̀ṣẹ̀ detect pé ọmọ yẹn kò ń ṣe ọba. Ó pọ́sì kò jẹ́ pé ọjọ́ tí Sam Larry yọ okó nídìí ọmọ alómilámù yẹn, nítorí alómilámù ni oníkálukú kan bù ni, ọba ń bù ú, hooligans garage ń bù ú, ìjòyè ń bù ú, bẹ́ẹ̀ náà ni kò tiẹ̀ lè tán, kò tiẹ̀ lè tán. Wọ́n ti bu omi ẹ, bu omi ẹ. Bí Sam Larry ṣe bu omi yẹn tán tó yọ kó nídìí ọmọ ẹ báyìí, ó pọ́sì kò jẹ́ pé ọjọ́ yẹn gangan ló gbé ọmọ yẹn, ló gbé lọ bá Mr. Saheed Elegushi. Mr. Saheed Elegushi náà ni pé kóun bomi lámù omi lọ́jọ́ yẹn. Ìtorí ẹ̀ náà ṣe kọ́kọ́ ń kígbe, là ń kígbe sọ́tọ̀, là ń kígbe sósì, àfìgbà tó ń lọ dùkẹ́ẹ̀tì gangan. Ní ìjẹta kẹ̀dẹ̀ ní ìgbà tá à ń sọ̀rọ̀ díẹ̀ ní ìta sọ̀rọ̀ díẹ̀ ní ṣé mọ̀ pé mo sọ, mo ní lóòótọ́ kan gbọ́n nínú lẹ́yìn pẹ̀lú team leader Baba Mohbad, kó má jẹ́ pé wọ́n ti lọ mú àdúrà, wọ́n ti lọ gba ọ̀pọ̀lọpọ̀ sample ní ara ẹ̀, kó ń ṣe DNA níbi bíi mẹ́rin. Tọ́ bá ti wá ṣe ẹ̀ tán, kó lọ sí ọ̀dọ̀ Mr. Saheed Elegushi, kan lọ gba sample, kó dẹ̀ gba sample lára Sam Larry. Mo sọ níjẹta, èmi ni mo sọ, nítorí ká bá lè mọ ibi tí orúkọ ọmọ ẹ ti máa jáde gangan. Wọ́n ti ń wá bí ọmọ ẹ ṣe fẹ́ wọ school sẹ́, orúkọ ta ni ọmọ fẹ́ jẹ́.
Bí ẹ sọlá lọ́ba,
Ṣé Saheed Elegushi?
Wàhálà.
àwọn tó lọ mọ́ máa kílèmù ẹ̀ létà pé a ọmọ tí wá ní.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá rí ẹ̀gbọ́n ọba Saheed Elegushi, ẹ wá rí ẹ̀gbọ́n wọn. Wọ́n ní tó bá jẹ́ pé ọmọ yẹn náà, tó bá jẹ́ pé ọmọ ọba ni, a máa gbà á náà ni, a máa gbà á, ṣówó là ní ni láti fi tọ́ ọmọ ẹgbẹ́ wọn ní owó láti fi tọ́ láti bí ọdún kan tí ẹbí wọn tó ti ṣekú pa Mohbad, wọn ò ṣe jáde.
Bẹ́ẹ̀.
Ẹni bí nìdílé Saheed Elegushi, gbogbo àwọn tó ń kó mọ́ra pátápátá, ẹni bí ni wọ́n.
Ẹ ṣeun, ẹnjìníà.
Ẹ má jẹ́ àparọ́ fúnra pa.
Ẹ ṣeun, ẹnjìníà.
Nínú gbogbo àwa tá a jókòó láti inú August pátápátá tá à ń sọ̀rọ̀ nípa justice for Mohbad, mo rí i pé QH Radio àdìdí dúró, Bukky Jesse àdúró, ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ bloggers ọ̀n dúró, nítorí tá a bá gbogbo àwọn tó ń pè láti diaspora pátápátá, ìrọ̀rùn ni.
Ẹ ṣeun. Ẹ ṣeun sà.
Adẹ̀kú oríire ti certificate
Ẹ ṣeun sà.
Ẹ
QH Radio FM ní ìlú Nàìjíríà.
ẹ ń bọ̀ lọ́nà. Lágbára Ọlọ́run.
Kódà síbí wa máa gùn, síbí wa máa gùn, kò sí problem, ìrọ̀rùn ló máa já sí.
Àmín, àmín.
Ayé bọ̀bọ̀. You are welcome once again.
Yes, sir. Ẹ ṣeun sà.
You are welcome.
Ẹ ṣeun, ẹnjìníà.
Thank you.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi dá sétò yìí o. Ayé bọ̀bọ̀ ti wọlé padà o.
Tẹ̀bí tara tójú.
Ẹnjìníà ní síbí wa máa gùn.
Ó máa gùn.
Nígbà mo sọ̀rọ̀ yẹn, mo ní a fẹ́ lọ bẹ́sù jẹun.
A fẹ́ lọ bẹ́sù jẹun ni.
Àwọn náà ṣé ẹni tó dẹ̀ le jù ni pé ńgbẹ́ bá ti mọ ibi tẹ́ ń lọ, ẹ ti wà fully prepared.
Pípẹ́ ní ni.
Hello sir.
Hello, Alhaji.
Ọ̀túnba gbogbo lé.
Àwa nìyẹn o.
Ẹ káàbọ̀ À ń gbọ́ yín dáadáa báyìí.
Ṣé ń gbọ́ mi dáadáa?
Ẹ káàbọ̀ sórí ètò sir.
Ok. Alhamdulillah. Mo kí yín Alhaji, ẹ kú ètò.
Yes sir.
Ẹ kú wájú.
Àwa ni.
Juma Mubarak.
Yes, sir.
Aláàforí ẹ̀ṣẹ̀ wa.
Àmì àmì.
Mo kí ayé gbẹ̀ngbẹ̀.
Ẹ káàbọ̀ sà.
Mo kí yín o.
Ẹ káàbọ̀ sẹ́, kújọ́ mẹ́ta o.
Welcome, welcome, welcome back.
Thank you so much, sir.
Ẹ ṣé gan.
Yes, sir.
Alhaji, thank you very much.
Yes sir.
Ayé gbẹ̀ngbẹ̀, thank you.
Ẹ ṣeun sir. Adúpẹ́ lọ́wọ́ lọ.
Alhamdulillah.
Adúpẹ́ lọ́wọ́ lọ.
Lábẹ́ bẹ́ẹ̀, I will just move forward. Mo kí gbogbo ẹ̀yin bàbá bàbá ní nínú ilé, mo dẹ̀ kí gbogbo ẹ̀yin màmá màmá màmá.
Bẹ́ẹ̀ni.
Yeah, so Alhaji Emo, just as we've always been saying, ṣẹ́rí olórí burúkú lolórí burúkú màmá jẹ́. Kẹ́hìndé máa ń sọ̀rọ̀ ẹ̀kọ́ máa ń rò pé ọ̀rọ̀ mi le ni. It's fact o, mi ò kí ń ṣeré, mo máa ń pick àwọn ọ̀rọ̀ mi wisely. Ṣẹ́rí mi kò dẹ̀ ń ṣe pé mò ń ṣe pé. Tẹ́ bá ti ró olórí burúkú, ó máa máa hùwà bí olórí burúkú ni. Ṣé ti rí until tálà bá tó fọwọ́ kan tó bá tó yí padà o. But tí ò bá tí ì yí padà, ó máa ṣe rọ́mọ wù wọ́n yẹn. Tẹ́ bá ti ọmọ olórí burúkú ọmọ yẹn, tẹ́ bá ti rí gbogbo àwọn tán ọmọ yẹn ya ọmọ tó ya olórí burúkú láti lẹ̀. Again, èmi àti Gbógunmi a máa ń sọ nǹkan kan lórí program yìí all the time. As much as we are pained about the issue of Mohbad, there is something we can always be learning every day. Mo máa ń tẹnu mọ́ kínní every day, bó dẹ̀ ṣe máa ń ká mi lára ni. Ẹ jọ, ẹ̀yin tẹ́ ẹ̀ tí marry, be careful when you are picking whoever you want to marry. Ṣé àmọ́ kan sọ bí because olórí burúkú lọmọ yìí, ọmọ yìí ó ti mọ̀ pé olórí burúkú ni from the get go. Yóò kò ń ṣe pé mo kálá bless Mohbad kó foríjì everywhere tó bá wà. Kò ń ṣe pé màá kọ́ but to ká àwa tá a wà ká just òun ti fi kú ṣàgbà wa just to learn. Ẹ máa wọ ọmọ olórí burúkú yẹn, ẹ wo gbogbo nǹkan tó ti wà kí Mohbad tó kú àtìgbà tó lọ fẹ́, gbogbo ẹ̀ ló ti ń wùwò orí burúkú tó ń wù. Títí dìsìn kò change, títí dìsìn kò change. Ṣé ẹ̀gbọ́n ẹ̀ Kàrímọ́ tiẹ̀ change díẹ̀? Òun ò change. Òun ló fa gbogbo àwọn, that's why tẹ bá gbogbo àwọn tó máa ń support yẹ, just take your time and click on their profile, you will see that olórí burúkú kan náà ní gbogbo wọn.
Òótọ́ ni.
Ẹgbẹ́ kinní kan ní gbogbo, ẹgbẹ́ kinní kan ní gbogbo wọn.
Ẹgbẹ́ ẹlẹ́yọ̀ ń wọ́tọ̀.
Kó tó lọ gbéṣẹ́, kó tó lọ gbéṣẹ́ fẹ́yàn, tó lọ gbéṣẹ́ fún yìí tó ní pé kí Bukky Jesse máa mention ẹ mọ nítorí Bukky Jesse àti yẹn kàn mention yẹn ni. Ṣé mọ àwọn ọ̀tọ̀ọ̀tọ̀ọ̀tọ̀ èèyàn tó gbéṣẹ́ fún ni nípa olè káwọn ojú
Ṣe
Tẹ̀sán lẹ́ẹ̀kan.
property oní property yìí náà? Ṣé mọ àwọn ẹlòmíì tó gbéṣẹ́ fún náà again ni àwọn olórí burúkú dédé. Ẹ wo ṣẹpẹtẹ́rì náà, ẹ ti rí gbogbo wọn, àwọn olórí burúkú dédé, wọn kàn kóra wọn jọ papọ̀ síbẹ̀, wọ́n ń ṣòṣì, wọ́n ń ṣòṣì bíi wọ́n ń ṣòṣì tó báyé wọn wá, wọn ò dẹ̀ fẹ́ change. Wọ́n wá ní kọ́ má dárúkọ, kọ́ má dárúkọ má nìyẹn. Gbogbo àwọn tó wá ní kọ́ má dárúkọ má yẹn, wọn ò ní wùlà kọ́ má dárúkọ ẹ̀. Àwa táwa ń wá justice nǹkan, káwa má rí justice, káwa má rí justice táwa wá.
Àti ẹ̀ máa rí i lágbára Ọlọ́run.
Ṣé káwa má rí justice táwa ń wá ni? No, ẹ jẹ́ let's call a spade a spade now. Táwa sọ pé kọ́ má dárúkọ ẹ̀, nǹkan tó yín sọ pé kọ́ má dárúkọ ẹ̀ ní pé káwọn èèyàn má bàa lọ sọ̀kò pa àbí kọ́ má lọ ṣe nǹkan fún ẹ jọ. In the research, I'm not seeking for violence o. Who cares? Do you think I really care? Kí n sọ̀rọ̀ tèmi fúnra mi lásán. Èèyàn tó ń wù orí burúkú tí ò fẹ́ change, tó bá jẹ́yàn tó ń sọ pé kọ́ má mention yẹn, tó bá jọ́ mu ẹ̀ ló kú, everybody máa fi kíní kan máa fi yẹra wa wò náà. Tó bá jọ́ mu ẹ̀ lọ́ pa bí wèrè bẹ́ẹ̀ yẹn, ṣé is this the same thing that they will be saying? Alhaji, kí n tó kí n sáré round up, ẹ jọ, ẹ jọ, for the purpose of a lot, for the purpose of all of us, let us go to maintaining our rule of 5 minutes, please. Nítorí pé a lot of people máa wà níbi iṣẹ́, A lot of people máa wà níbi iṣẹ́ tó jẹ́ pé just because of this program, they will come outside, they will be trying to contribute. Kéèyàn kan wá máa sọ̀rọ̀ 10, 15 minutes yẹn is not fair to the rest of the people.
Okay, sir.
Pé ká maintain ẹ̀.
Èèyàn tó bá wá lọ́rọ̀ tó wà important, tí ò bá ti tẹ́ni yẹn bá ti lo 5 minutes, kó dẹ̀ round up.
Drop. Kẹ́ni ẹ tó pè padà.
Kó lo one extra minute. Or kó tiẹ̀ lo one extra minute to round up. Èmi ò ní support kó pè padà, ẹ má bínú. Reason tí mi ṣe ní support kó pè padà is that that is blocking someone else's chance to contribute again. Tẹ́ni yẹn bá tún pè padà. Now, if there is nobody calling back again, then the person can call back. It's just my contribution.
Good idea ni. Mo dẹ̀ sure pé gbogbo ilé máa gba tẹ́ ẹ sọ yẹn, wọ́n máa gbà wọlé tó rọrọ̀ gidi ni.
Yeah, it's just a little contribution so that all of us will be at least will be able to contribute one way or the other. Mo kí everybody again. Ẹ kú iṣẹ́, ẹ kú ètò.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Ẹ ṣé gan.
Ẹ welcome back again.
Thank you, sir. Ẹ káàbọ̀, sir. Ẹ ṣeun, sir.
Ẹ kú iṣẹ́. Thank you very much.
Yes sir, ẹ ṣeun.
Ètò kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Hello ma. Ah, grandma, grandma,
Àgùntàn.
Grandma, ẹ má wulẹ̀ kí wa torí ọmọ yín ò sí nílé lónìí, ẹ má wulẹ̀ kí a wa.
Mo kí yín torí pé kí ni, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Bá a ti fẹ́ tó rí bẹ́ẹ̀ náà lórí. Èmi la ò ní yọ̀ sí. Èmi la ò ní yọ̀ sí. Bá a ti fẹ́ rí bẹ́ẹ̀ náà lórí. Èmi la ò ní yọ̀ sí. Aláàjì.
Bẹ́ẹ̀ni, yes sir.
Mo kí yín, orí ìkúnlẹ̀ ni mo wà. Ṣé kí n dìde?
Ah, Grandma ò gbọdọ̀ kúnlẹ̀.
Ọba ń kí yín o. Ìyàwó ọba ń kí yín o.
Grandma ò gbọdọ̀ kúnlẹ̀, ìyá wa.
God bless you. Ọlọ́run á pọ́n yín lé, Ọlọ́run á dáàbò bò yín, Ọlọ́run á bá mi gbé gbogbo nǹkan tó wúwo àti tó fúyẹ́ nínú ayé yín, Ọlọ́run á bá mi gbé.
Àmín mà.
Ẹ ṣé gan-an, àdúpẹ́ lọ́wọ́ yín. Ayọ̀ yọ̀yọ̀yọ̀yọ̀ ayọ̀ abara tíntín. Ẹ̀hẹ̀n, adẹ̀ kí ayé maìtì náà.
Ẹ káàbọ̀ ma.
Ẹ ṣé o.
Ẹ káàbọ̀ ma.
Ẹ̀hẹ̀n, Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run o, ẹ wò ó, èmi fẹ́ fi aláàjì kọ́ yín lọ́rùn ni.
Ẹ ṣeun ma, ẹ ṣeun ma.
Ojú kan ẹ̀pà, Èrè ni o.
Ojú kan èrè. Bẹ́ẹ̀ni.
Mi fi gbogbo ẹnu sọ̀rọ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ṣe tó ti yé yín? Ṣe láti bá wa tọ́jú wọn.
Àgbọ́yé mà.
Ẹ láti bá wa nọ́tọ̀ wọn.
Àgbọ́yé, grandma.
Ẹ ti rẹ̀ ṣe gan, Ọlọ́run á dẹ̀ fún yín ní ọpọlọ
Ẹ ṣeun ma, ẹ ṣeun ma. Ẹ kú àdúrà yín, ẹ kú àdúrà yín lórí wa o. Ẹ kú gbogbo fẹ́ yín ma, ẹ ṣeun ma.
Ráìfà mi ti ní àgbọ̀rọ̀ máa pẹ́.
Ráìfà yín ti sọ̀rọ̀.
Ẹ má dà wọn ló má gba ìyàwó lọ́wọ́ wọn. Ẹ má ẹ jẹ́ kí n ṣe Bínú sí mi.
Wọ́n sì ní fẹ́ gbẹ́gbẹ́ ìyàwó.
Ẹ ṣe gan, God bless you. Ẹ̀yin fújọ owó ìbàdí ọ̀ràn ọ̀kan láwọn.
Ẹ tún rántí ẹjọ́ òsì lé.
Wọ́n dé bọ́ aláyàtà láfíà àtàyè máa tàbí gbogbo àwọn tó wà ní abẹ́ program yìí, mo kí gbogbo lẹ́ṣà.
Ẹ ṣeun ma. Ẹ ṣeun ma, yes ma.
Ṣe rí àwọn tí ó ní kó má dárúkọ, ẹ má bínú o, gbogbo lé, ẹ jọ̀ọ́ tí Ọlọ́run fọlọ́run bẹ̀ yín, ẹ má bínú o. Nǹkan tí mo fẹ́ sọ yìí, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, ẹ̀yin náà mọ̀ pé àwa máa ń gbàdúrà ní ẹni tá a lè fi ń gbàdúrà àti fi ṣépè bọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ jẹ́ ká máa fún wọn. Ṣe rí ẹni tó sọ pé kó má gbé orúkọ ẹni yẹn síta, ṣọ̀pọ̀lọ́ ló máa pa, ṣọ̀pọ̀nà ló máa pa ẹni yẹn tó ní kí Búkẹ́ yẹ Jẹ́sẹ̀ Búkẹ́ kó má sọ orúkọ ẹ̀, ṣọ̀pọ̀nà ló máa pa. Ṣe rí anybody tá a bá ti rí ẹ̀ tó wà nídìí ìbàjẹ́, a máa expose wọn ni.
Kákìgbàjẹ́ jáde.
Na here na London, na here na UK, not location 9, not location 9. Ibi tí wọ́n ti ń sòótọ́ lélẹ́yìí tó yẹ pé prime minister wa gan tó bá ṣe nǹkan tí ò dáa, a máa kẹ nǹkan àti àní láti kẹnubó kíákíá ló máa gbé àpótí sílẹ̀ tó máa gbọ̀nà ilé ẹ̀ lọ pẹ̀lú kẹ̀kẹ́ tó ń gbé wá sí Downing Street. Torí most of them, wọn kẹ̀kẹ́ náà máa ń gbé wá. Tó yẹ yín, kẹ̀kẹ́ lógere.
Kẹ̀kẹ́ náà wà gùn.
Grandfather wa ti lò láyé.
Abẹ́rẹ́ nìkan.
Kẹ̀kẹ́ náà ń gun. Tẹ bá rí tó ń park kẹ̀kẹ́ sí gan, ó dájú bí tó ń park káà sí lọ. Wọ́n bá dẹ̀ ti park ẹ̀ síbẹ̀, wọ́n á chain ẹ̀ síbẹ̀. Tó yẹ yín. So tá a bá sọ ẹyin lù wọ́n, wọn ò tún wọn ò bí re láti sọ pé òun fẹ́ arrest wa. Ká máa ti wá sọ ẹ̀yin tẹ̀ ní nǹkan kan, ẹ̀yin tẹ̀ ní ordinary iná, ẹ̀ ní omi, kò sí security, kò sí, ebi ń pa àwọn èèyàn, wọ́n ń gé àwọn èèyàn lórí lọ́tùn lósì, ẹ̀ sí nǹkan kan. Tá a bá mọ orúkọ yín, à á dárúkọ yín dáadáa. Tá a bá tún mọ family yín, à á kọ pọ̀nrípọ̀nrí family yín. Anybody tó bá ní ká má rí justice fún mọ́lẹ̀ àbí ká má sọ̀rọ̀ mọ́lẹ̀, à á wá sí yín, à á wá ìdílé yín kàn, à á dẹ̀ nǹkan tó dẹ̀ yẹ ká ṣe fún yín, à á ṣe fún yín. So ẹ má gbé yẹn wá sí bíbá.
Kọ́ má tiẹ̀ gbé wá. Ṣẹ́rí gbogbo àwa tá a gbé justice dání lótìtọ́ àti lódodo, anybody tá a bá ti mọ̀ yí pé ó fẹ́ dí wa lọ́wọ́, kò fẹ́ ká rọ́nà lọ lórí justice yìí, à á pariwo ẹ̀ síta. Tá a bá lè pariwo Sanwó-Olú síta, who is that person tá a lè pariwo ẹ̀ síta? À á pariwo yín, because ẹni tí ò bá fẹ́ kọ́ pariwo ẹ̀, á jókòó jẹ́, á wà ní. Nǹkan tó kù ìṣòro dẹ̀ máa pa, ó dẹ̀ máa wọlọ̀ bí ara. Ẹ ṣe gan, ẹ máa bí.
Ẹ ṣeun mà.
Ẹ ṣeun mà, yèyé.
Ẹ ṣeun mà, ẹ káàbọ̀ mà, ẹ ṣeun mà.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó là fi jọ tí ó là fi wé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn.
Ẹ màmá, káàbọ̀ sórí ètò.
Ẹ káàsán, Ayékòótọ́ ló ń sọ̀rọ̀ láti ìlú Èkó.
A kú ọlá Jímọ̀ ìní.
Àwa nìyẹn o, àkùṣe o. Hello.
Hello, à ń gbọ́ yín.
Ayé bọ̀bọ̀.
Ẹ káàbọ̀ o.
Tẹ bá mọ bínú mi ṣe dùn tó nígbà tí mo gbọ́ tàlàjì announce pé ayé bọ̀bọ̀.
Inú tèmi náà dùn pé mo gbóhùn yín pé èmi náà ti dé sílé agodo báyìí. Ẹ káàbọ̀, ẹ ṣeun sà. À ń gbọ́ yín, à ń gbọ́ yín sà.
Sí on program, mo máa ń kanra nu lé ẹni àwọn mi ò mọ reason o.
Ṣé ẹ sá kanra mọ́ wọn ni o?
Tí bá ń gbọ́ program lọ, tí ẹ bá bì lọ́ mi pé ayé bọ̀bọ̀ màá sí program, kí ló ṣẹlẹ̀? Màá kàn kanra, mi ò lè sọ pé nǹkan báyìí ni ó fa ìkanra yẹn, kò yé mi. Bọ̀ ṣe rí èyí tí aláṣẹ sọ pé ayé bọ̀bọ̀ wà ní studio báyìí, in fact, inú mi dùn kọjá géèjì. Dákẹ́ mọ́tò ni mò ń wà ní, màá ti tẹ̀ kọjá 200. Ibi tí inú mi dùn.
Àwọn bí tẹ́ ti yá wa kanra dé, ẹ padà lọ háwó fún ọ o.
Ìyàwó mi náà ni mò ń kọra mọ́ àtọmọ.
Ẹ lọ háwó fún ẹnu ilé.
Ẹ ṣeun sà.
Adúpẹ́ gan.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àìṣe ìmúlẹ̀ kí gbogbo family lápapọ̀ o. Aláàjì mú kẹ́yìn náà o.
Gbogbo ilé kí Ẹ ṣeun sà.
Adẹ́kú oríire ti QHFM.
Adúpẹ́ o, adúpẹ́, adúpẹ́.
Aláàjì, ẹ gbé mo rí kanlẹ̀.
Mo rí ẹ àti ń rọ síbi à ń bọ̀ àbẹ́sù jẹun, à ń bọ̀ àbẹ́sù jẹun.
Ó kò bá pè mí kẹ́ ẹ dún tọnu jẹ́jẹ́.
Irọ́, irọ́.
Nàìjà.
Àní dógún tọ́nu, à ń bọ̀ àjọ wa jẹun.
Tó.
Àmọ́ síbi wa ti gùn, a ti rọ síbi tó gùn.
A ṣe ń rọ lọ́wọ́ gan.
Ẹ àti pé Ọlọ́run làwọn máa ké pè.
Bẹ́ẹ̀ ni.
Torí ìlú yìí wọ́n ṣe èrè gan lu yìí o.
Àbí àjọ Bẹ́ẹ̀ ni, àjọ wà ń bẹ́ẹ̀ náà ni.
Gbogbo nǹkan ọwọ́ Ọlọ́run la fi sí. Yeah. Ọlọ́run á dẹ̀ bá wa ṣe agbára Ọlọ́run.
Àmín. Àmín, àmín.
Nǹkan oríire ni, nǹkan oríire ni.
Àmín.
Ọlọ́run àtúntò máa tẹ̀síwájú.
Àmín.
Eléyìí ò kì í ṣe, kò ní jẹ́ òpin.
Àmín.
Ìbẹ̀rẹ̀ oríire ni.
Àmín.
Àtúntò máa tẹ̀síwájú lágbára Ọlọ́run.
Àmín.
Right. So ká wá dá sí tò.
Bẹ́ẹ̀ ni.
Ṣe rí ọ̀rọ̀ ẹni tẹ́ ẹ gbé wá yẹn, kó tó di pé Sister Bukky Jesse, kó tó di pọ́ gbé picture ẹni ẹ síta.
Bẹ́ẹ̀ni.
Máa kan wà tó máa ń pè ní ẹ̀gbọ́n láti.
Ok, láti sinẹ́.
Nínú àwọn panelists láti sinẹ́ obìnrin, máa yẹn ti toast yẹ.
Ah ah.
Tó tí yẹn ìyẹn pretend gẹ́gẹ́ bíi pé òun ti fall in love pẹ̀lú ẹ̀, so gbogbo àṣírí lady yẹn mọ gbogbo àṣírí máa tà sọ yìí. So ibẹ̀ mo ti kọ́kọ́ gbọ́ like 2-3 weeks ago ni mo ti gbọ́ tí lady yẹn ń download, òun ló fún wa ní information máa yẹn from A to Z. Gbogbo bó ṣe ń ṣiṣẹ́ fún Wùmí, bó ṣe ń ṣiṣẹ́ fún àwọn anti justice, bó ṣe ń tarnish image of Mohbad from A to Z. Lady ẹ̀ sọ̀rọ̀ máa tó dáa pé àti Bukky yẹn tó wá gbé picture ẹni ẹ jáde again láìpẹ́ pé máa yẹn òun ni ó ṣiṣẹ́ fún àwọn anti justice, so kò jọ mí lójú fún wọn. Ṣé rí i pé mo ẹ̀ṣẹ̀ wá believe pé gbogbo àwọn tó ń support Wùmí, wọ́n support ẹ̀ nítorí pé wọ́n rí jẹ lábẹ́ ẹ̀ ni. Ẹ bèrè pé kí nìdí?
Kí ni ìdí sà?
Ẹ mọ̀ pé ní láìpẹ́ yìí ni ẹ̀gbọ́n Elégùṣì jáde tó sọ pé ọmọ tí Sam Larry bá sùn, Ló gbé fún Elégùṣì. Mo rò pé gbọ́ voice note yẹn.
Bẹ́ẹ̀ tó tí wọ́n ní ẹ̀gbọ́n ọba lónítọ̀hún.
Àwọn tí wọ́n àwọn ṣebí àwọn tí wọ́n support wọn, ṣebí wọ́n gbọ́ voice note yẹn? Why tí wọ́n sọ̀rọ̀ lórí voice note yẹn kí wọ́n kó lẹ́yìn wọn? Ṣé èyí ò ṣe enough evidence, enough reason láti mọ̀ pé Wùnmí gan kò ṣèyàn tí èèyàn lè tẹ̀lé? Ṣé èèyàn fún ọ ní enough reason pé ọmọ tó wà lọ́wọ́ Wùnmí yẹn dájúdájú kò ṣúọ̀ pé Mohbad ló ní, pé Wùnmí gan fúnra rẹ̀ ó ní àrè ni? But they will never to that voice note. Wọn ò ní sọ in as much tó wọ́n ń wọlé steady steady.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n Wùnmí wà mọ̀ dẹ̀ ń sùn inú ọjọ́ iwájú, nítorí pé tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, mo ń sọ ní o tí mo lè kó pàṣẹ tó máa pa, nítorí pé àwọn tí wọ́n ń support ẹ̀ ní ìsinyìí, eré pé kọ́ má blackmail òun, kọ́ má blackmail òun láti gbogbo ọjọ́ ayé ẹ̀sà tó máa fi
láfi sá.
Nítorí pé lack of Ìyábọ̀ Òjó àríjẹ́ndìbàjẹ́ ni ó máa wọ́ ohun títí òun máa fi kú ni. Ìyẹn tí wọ́n bá paná justice mọ́lẹ̀ o, ibẹ̀ ni Ìyábọ̀ Òjó ti máa bẹ̀rẹ̀ sí make owó ẹ̀ gé. Ọ̀túnba tó ń support Wùnmí yìí, ibẹ̀ ló fẹ́ máa rówó ẹ̀ steady steady. Irú àwọn spending, gbogbo àwọn tó mọ̀ ń parọ̀ tó mọ̀ pé Wùnmí gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n ní ajé ọ̀rọ̀ yìí sí mọ́ lórí, wọ́n wá sí ṣọ́ọ̀bù sára Wùnmí ẹ ká sọ̀rọ̀ síta, mo ní 10 million, mo ní ìdí kíní kan million. Eré yẹn ni Wùnmí máa padà sá tẹ̀mí àfi bọ́. So ó better sí kó jọ̀wọ́ ara ẹ̀ gbogbo nǹkan tó bá mọ̀ nípa kó ọmọ yẹn, gbogbo nǹkan tó bá mọ̀ nípa paternity ọmọ yẹn, kó jọ̀wọ́ ara ẹ̀ ní ìsìn, nítorí pé tó bá padà lọ fọmọ yẹn sí school sọ́ni, tó bá padà fún ọmọ yẹn, ọdún wàhálà sì máa ṣẹlẹ̀. Tó dẹ́ pé tó lọ fún ọmọ ní orúkọ lọ́dọ̀ ẹ̀ pé ti ń bínú lọ ọmọ ní ọlọ́yọ́jú wá kílè mọ́mọ́, so kéèpù ẹ̀ tó fẹ́ ṣe kò lè escape ẹ̀. The earlier the better, kó dé tètè jáde ní ìsìn tọkọ nípa side méjèèjì. If not, high blood pressure ló máa padà pa. Ìyẹn ò ṣe pé kínní olówó padà pa. So talking about Nigerian government, àwọn lè wọn ní ọkọ̀ ṣe, wọ́n ti ta sóòrùn ní ọ̀rọ̀. Ọmọ kan wà tó pa ní Port Harcourt, ọmọ kan tó pa Port Harcourt. Ọmọ yẹn, àwọn tó máa ń ṣe fíìmù, àwọn Port Harcourt guys tó ń ṣe àwọn company artist ni. Wọ́n stab ọmọ yẹn pa tó ń kọ́ fẹ́ gba fóònù ẹ̀. Ẹ believe pé nígbà tó tí àwọn people yẹn, tí group wọn gbẹ́jọ́ lọ sí police station, nearby police station, ọlọ́pàá ń ṣe jẹ́ kó yé wọn pé abẹ́ bridge tó ti gún ọmọ yẹn pa o, no go area ni, pé àwọn ò lè ṣiṣẹ́ débẹ̀. Kò tún ṣe ọlọ́pàá Èkó nìyẹn o, ọlọ́pàá Port Harcourt nìyẹn o, wípé àwọn ti mọ̀ pé ọmọ burúkú ló wà ńbẹ̀ yẹn, wípé àwọn ò ń ṣiṣẹ́ débẹ̀, pé sódì àfọ̀, let the dead bury the dead, kọ́ lọ bury èèyàn wọn tí wọ́n stab pa tó kú. But ǹjẹ́ jẹ́ mọ̀ pé àwọn guys fúnra wọn fúnra wọn, wọ́n wá ń ṣiṣẹ́ ẹsẹ̀ lábẹ́lẹ̀. Inú àwọn mẹ́ta tí wọ́n pa bọ̀bọ̀ yẹn, wọ́n ti mú méjì nù wọn tọ́lọ́pàá ò lè ṣe. Wọ́n ti mú méjì nù wọn, wọ́n wá fáwọn ọlọ́wọ́ ọlọ́pàá lọ́wọ́. Ibẹ̀ làwọn yẹn ti ń kà pé ẹ lágbájá ló gùn ẹ̀hún lòún gba fóònù lọ́wọ́ ẹ̀. So ìkẹta wọn sì ó sì wà on the run, wọn ò tí ì rí bọ́tọ́ ti mú méjì nù wọn.
Iṣẹ́ tọ́lọ́pàá ò lè ṣe.
Now that is Nigeria for you. Bẹ́ẹ̀ ni, kì í ṣe pé ọlọ́pàá ò lè ṣe, kì í ṣe pé wọn ò mọ̀, but tẹ bá tún fi sísàlẹ̀ kòkó, àwọn ọmọ ẹ̀ tún sì ń dìlíbà padà fún wọn ọlọ́pàá. Àmọ́ bó ṣe ń lọ nílùú ìnáwó. So díẹ̀ ni pé àwọn gọ́ọ̀mẹ̀ntì ló rán wọn ṣẹ́. Iye tó ọlọ́pàá gan ṣe fún àṣẹ, ọlọ́pàá fi ìbọn rẹ̀ fún àwọn ọmọ ta, ọlọ́pàá fi ìbọn rẹ̀ fólè tá a mọ̀ dáadáa ni. So kí la fẹ́ sọ pa ẹ̀? So but ibi tọ́rọ̀ òun bá di yìí ń lọ, by fire by force. Ẹni tí ó mọ̀ tí ò sọ, ẹni tó rí tí ò sọ, ẹni tó kádà operation tí ò sọ, by fire by force, ìdí wọn ti wà ń ta already.
Tí ò sọ. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Kò sí bọ́ ṣe fẹ́ ṣe, wọn ò lè escape ẹ̀. Kò sí bọ́ ṣe fẹ́ ṣe. Ṣé kí ọ̀rọ̀ Mohbad tó dé, ṣé ẹlẹ́yà àwọn politician wà ṣáàrin ìta báyìí?
Àárí o.
Wọ́n sì ṣe àṣírí wọn bò ní.
Ojoojúmọ́ ni àṣírí wọn fi ń tú.
Bẹ́ẹ̀ni.
Ojoojúmọ́ ojoojúmọ́ ṣé yẹn gan ò jẹ́ kó yé wọn pé, but wọ́n ti ta sóòlù wọn fẹ́ ṣù, wọn ò ní conscience.
Wọn ò ní conscience Àtọ́.
Wọn ò ní conscience. Bẹ́ẹ̀ ni tó wọn ò ní conscience kan tó ṣẹlẹ̀, wọn tó jọ jẹ́ group, àwọn ọ̀rẹ́ ẹ̀ tí ẹ pé wọn ò dá sí, gbogbo wọn ti ta sóòlù wọn. N tó ń tẹ́ sí ni wọ́n fẹ́ blow, wọ́n fẹ́ blow wọ́n ṣé ẹni tó wọ́n ṣùṣùṣùṣù tó fi yá ẹ̀ lẹ̀ pé kóun lè gòkè tí òun lọ́mọ ọlọ́mọ máa jọ lójú tó bá kó òun tó fọwọ́ àwọn ọmọ ọlọ́mọ ẹ̀ tó pa ẹ̀ láti gòkè lọ́wọ́ lọ́wọ́ ló sọ pọ̀ ọmọ ọlọ́mọ. Ṣé ìgbà tí pé ìṣẹ̀lẹ̀ wọ́n ti ta sóòlù wọn fẹ́ ṣùkò sí ẹ̀mí ò jọ wọ́n lójú.
Kò jọ wọ́n lójú o.
Ọlọ́run nìkan ló lè mú wọn fún wa.
Ẹ ṣeun. Ẹ ṣeun, ayé kò tán.
So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ ṣeun sir.
Kí n lè kọ́ wọn Family náà pè wọlé.
Ẹ ṣeun sir.
Ẹ ṣeun sà, ẹ káàbọ̀ sà.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o.
Hello sir. Hello. Gbé ogun mi, ibẹ̀ ló ń gbé.
Ibẹ̀ ló ń sùn.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ìbọn wèrè aláàjì.
Yes sir.
Ẹ kú iṣẹ́, mo kí gbogbo ilé o.
Gbogbo ilé ń kí yín.
Mo ti ń gbóhùn ayé Kànádìá.
Ẹ ti ń gbọ́ nìyẹn sà, ẹ káàbọ̀ sá o.
Ẹ káàbọ̀, akínyìn o.
Ẹ káàbọ̀ sà, akílé o.
Mo kí gbogbo olólùfẹ́ kí èsòjò kárí gbogbo àgbáláyé o.
Ẹ káàbọ̀ sà. Ẹ káàbọ̀ sà.
Kú iṣẹ́ o.
Iṣẹ́ nìyẹn sà, ẹ ṣeun sà.
Aláàjì.
Yes sà.
Ṣé ẹ mọ ìdí tó fi ní kárí justice jẹ́ pé gbogbo ọ̀nà ni mo fi ń fẹ́ kárí?
Bẹ́ẹ̀ ni sà.
Àkọ́kọ́ ni pé mo fẹ́ kí inú gbogbo àwọn supporter Wùmí pátápátá, kí inú wọn bàjẹ́.
Kí ni wọ́n bàjẹ́.
Kí inú wọn bàjẹ́.
Bẹ́ẹ̀ni.
Eléyìí tó bá fẹ́ kú kó lọ kú, eléyìí tó bá fẹ́ pokùnso kó lọ pokùnso. Torí gbogbo wa jọ wà lórí Facebook àti
Bẹ́ẹ̀ni.
Instagram mi. Mo fẹ́ fi odidi bí ọdún kan lẹ́yìn bàtà bá ti ní justice kébí máa send message sí wọn. Kébi di message sí wọn kó má lè reply wọn, eléyìí tí máa tó máa sá kúrò, torí gbogbo wọn sì tá bá rí justice, ọ̀pọ̀lọpọ̀ máa sá kúrò lórí ìlà. Then number two, ìwé ò lè dùn, wọ́n fi àjọ ọmọ yẹn títí títí tó fi kú, ó kígbe kígbe kígbe. Then mo fẹ́ káwọn family Wùmí kọ́ mọ̀ pé tí ayé á fi parẹ́, wọn tún pààyàn mọ́.
Bẹ́ẹ̀ni.
Ìdí tí mo fi fẹ́ kí a rí justice gọ́gọ́gọ́gọ́.
A dẹ̀ máa rí lágbọ́rọ̀ Ọlọ́run sà.
Kì í ṣe pé bí àwọn bá bí ẹ̀ṣẹ̀ lágbára náà, kì í ṣe pé bí àwọn bá bí ẹ̀ṣẹ̀ fẹ́ jí. Bẹ́ẹ̀ mo tún fẹ́ kí gbogbo àwọn alágbára ayé mọ̀ pé tó agbára Ọlọ́run. Ẹ wo gbogbo game tó ti ń play láti bẹ̀rẹ̀, àwọn ló ń hold justice débi tó dé yìí, nítorí pé àṣírí tọ́lọ̀ ti tú, ẹ̀fẹ́ fagídí bò.
Ẹ fún ọ̀bì padà.
Ọmọ yẹn dẹ̀ sọ fún wọn, ó ní tòun lẹ máa fi Ó ló pẹ́tẹ́ tí ń ṣe.
ṣe àṣemọ́.
Ṣe rí ọ̀rọ̀ yẹn, kò ń ṣe ìdílé Wùmí nìkan ló bá wí, ó bá gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà wí, torí bí ó ṣe ń pa ọmọ ọlọ́mọ dànù, tó ń fọwọ́ bò ó nìyẹn, tó ń fọwọ́ ọlá àtàgbára tó fi ń dá wọn lójú. Ìdí tó fi wù mí kárí nìyẹn. Ṣèbí tẹ bá notice, láti bí odidi bí oṣù bíi 3 báyìí, wọn dárúkọ Elégùṣì. Ṣé orúkọ ẹ̀ tún ti padà wá báyìí?
Bẹ́ẹ̀ni.
Orúkọ yẹn tún ti padà wá nítorí pé àṣírí tí ò bò ní. Ṣèbí ara arun ilé ẹ̀gbọ́n ló tún mọ orúkọ ẹ̀ wá síta báyìí? Ṣé kí Ṣòdè ló mórúkọ ẹ̀ wá síta báyìí?
Bẹ́ẹ̀ni o. Rárá sà.
Ṣé Bukky Jesse ló mórúkọ ẹ̀ wá síta báyìí?
Rárá o.
Ṣé bá ara arun ilé ẹ̀gbọ́n ló tún
Ara inú ilé ẹ̀ tún ní o, bẹ́ẹ̀ ni.
Ibi tó yẹ kẹ́rù ti máa bà wọ́n nìyẹn pé there is fire on the mountain, there is fire on the mountain. Ẹ jẹ́ kéèyàn mi wọlé. Ẹ ṣé.
Ẹ ṣeun sà.
Ẹ ṣé sà.
Yes sir.
Tí yẹn gbọ́rọ̀.
Ìbànújẹ́.
Ẹ ò ní fẹ́ tí yẹn gbọ́rọ̀ ìbànújẹ́.
Ẹ ò ní fẹ́ tí ẹ gbọ́rọ̀ ìbànújẹ́.
Àwọn ẹni ní ètò.
Hello ma.
Hello Alhaji, mo kí yín o.
Akí ma.
Ah, ẹ káàsán Alhaji.
Ẹ káàsán ma.
Ah, ẹ pẹ̀lẹ́ sà.
Yes ma.
Àṣé o, ah, ayé bọ̀bọ̀. Alhaji, ẹ jọ̀ọ́, time tó bá ti pé, ẹ jọ̀ọ́, ẹ bá hang up lọ́dọ̀ yín.
Ẹ kúlé ma o.
Mo fẹ́ fi àkókò tì mí, mo fẹ́ fi kọrin. Ṣé ó ti ń yé yín?
Àgbọ̀yé ma.
Ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, àrá sán,
atẹ́gùn fẹ́, ìjìjà kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́.
Ó ṣohun tuntun
láyé mi kò dáwọ́ dúró.
QH Radio family.
Àánú ni a rí gbà.
Ní a rí gbà. Ó ṣohun tuntun láyé wa kò dáwọ́ dúró. Gbogbo
aráyé, ẹ wá bá wa yọ̀.
Ah, ọpẹ́
ló yẹ.
Kí ló yọ Olúwa o?
Ọpẹ́ ló yẹ. Àwa láyé, àwa láyé, ọpẹ́ ló yẹ.
Bèmi ò bá lè
dúpẹ́, a ṣe pé mi ò mọ̀re.
Bèmi
ò bá lè dúpẹ́, a ṣe pé mi ò mọ̀re.
Ọ̀pọ̀ ẹgbẹ́ mi ló ti kú, ọ̀pọ̀ ẹgbẹ́ mi ló wà lẹ́wọ̀n. Bèmi ò
bá lè dúpẹ́,
a ṣe pé mi ò Mọ̀re.
mọ̀re.
Aláàjì.
Yes ma.
Ẹ wo mi, mo fẹ́ máa kọrin lọ ni. N tó wù mí lénìí nìyẹn. Because you have given me and you have given this family something to be joyful about.
Yes ma.
Ẹ bẹ́ẹ̀ ṣe wá dùn wá nínú lẹ́nìí, èṣù ò ní bá yọ yín jẹ́.
Yes ma.
Ẹ rí dùnú gbà ní gbogbo ọ̀nà yín lájẹ̀ ní ṣàṣetì.
Yes ma. Àmín, àmín ma.
Ẹ ní má mú bọ́. ẹ Ọmọ apẹ yín lé.
Àmín, àmín ma.
Ẹkú akẹyín Ọmọ àgbẹ̀yìn lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín.
Gbogbo tó ń dánú ayé yín kò ní dìbàjẹ́. Torí pé ẹ̀ ń fi tẹni ẹlẹ́ni sílẹ̀, ẹ̀ ń fi tiyín sílẹ̀ fi ń gbọ́ tẹni ẹlẹ́ni. Àánú á wá yín kàn ní gúúsù, nílà oòrùn, níwọ̀ oòrùn. Àánú á wá yín kàn.
Àmín.
Ayé bọ̀bọ̀, inú wa dùn láti rí yín.
Ẹ ṣeun ma.
Inú wa dùn, inú wa dùn. A lè máa sọ tán ni. Tẹ́mi ò bá sọ nǹkan kan lórí ìtèrò tèmi, orin ọpẹ́ yẹn ó kàn ní kí n máa kọ́ lọ ni. Tó ti yé yín.
Àgbọ́yé mà.
Mo fi èní, mo jọ̀wọ́ ẹ̀ lẹ̀ fọlọ́run pé ó gba gbogbo ògo, ó gba gbogbo ọpẹ́, kò jẹ́ ká kú sọ́nà bí èéfín.
Bẹ́ẹ̀ ni mà.
Kò jẹ́ káyé kó ṣe ṣíọ̀ sí wa, kò jẹ́ kó pẹ̀gàn wa pé bá a ṣe ń fi ọ̀rọ̀ tiwa sílẹ̀ tá a fi ń gbọ́ tẹni ẹlẹ́ni. Ọ̀rọ̀ tiwa náà wàá dàkàntì lórúkọ Jésù, ọ̀rọ̀ yín ò ní dàkàntì.
Bẹ́ẹ̀ ni mà. Àmín mà.
Ọlọ́run.
Yes ma.
Gbogbo ọgbọ́n ìmọ̀ tọ́lọ́ fi fàlájì, èṣù ò ní bàbẹ̀ jẹ́.
Àmín Ọlọ́run.
Lágbára Ọlọ́run.
Àmín, àmín mà.
Ètò tẹ́ gbé wá lẹ́ni, wọ́n lẹ́ni tó bá kó sí kòtò ó kára yòókù lọ́gbọ́n.
Bẹ́ẹ̀ ni mà.
Ní tèmi sẹ́, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ní gbogbo ọ̀nà, mo dúpẹ́ fún gbogbo àwọn ẹbí aláyọ̀, mo dúpẹ́.
Àdúpẹ́. Àdúpẹ́. Àdúpẹ́.
Gbogbo àwọn tó jẹ́ pé oṣù 1st of November la wà ní, lórúkọ Jésù, àti bẹ̀rẹ̀ láyọ̀, àmà parí láyọ̀.
Àmín Ọlọ́run, àmín.
Ọdún ìṣe parí kò ní dìwà mẹ́rin lọ.
Àmín, àmín mi bá mi.
Àwọn tó ń lóhun rẹ̀ ṣe ní ọdún yìí, lórúkọ Jésù, bọ́n ṣe ń palẹ̀ mọ́, èṣù ní bá wọn palẹ̀ mọ́.
Àmín, àmín, àmín.
Ọjọ́ náà adé láyọ̀, gbogbo àtọ́lẹ̀ máa rìnrìn àjò, wọn á lọ láyọ̀, wọn á bọ̀ láyọ̀.
Àmín Ọlọ́run.
Ó kẹ̀rì ìbànújẹ́ iṣẹ́ wo ní dìrò gbogbo àkókò tá a fi sílẹ̀ tá a fi ń ṣe justice fún Mohbad, Ọlọ́run á fi ọ̀nà àrà, ọ̀nà ìyanu tó ní gbégbà wọnú àgbọn tí ò sẹ́dá tó mọ̀ á fi dì fún gbogbo wa. Ẹ ṣé, àdúpẹ́, ẹ máa bẹ́tò lọ sà.
Ẹ ṣeun ma, ẹ ṣeun ma, yes ma.
Kọ́dùrì yìí táwọn yọ, kọ́dùrì yìí táwọn yọ. Àní kọ́dùrì yìí táwọn yọ, kọ́dùrì yìí táwọn yọ. Tẹ́ bá fẹ́ polówó ee, tẹ́ bá fẹ́ polówó ah, tẹ́ bá fẹ́ polówó ee o, tẹ́ bá fẹ́ polówó ah. Lórí ètò yìí láyé àti gbọ̀yìn lájí àbáwọ̀ gbá ọwọ́jà erin wa kò mà síbi tí òde o ẹgbẹ́sẹ̀ wa ká bá yín polówó. Tẹ́ bá fẹ́ polówó ee, tẹ́ bá fẹ́ polówó tẹ́ bá fẹ́ polówó ee o, tẹ́ bá fẹ́ polówó ó yá lórí ètò yìí láyé.
Ẹ lẹ káàbọ̀ sórí ètò.
Hello, ayé bàbá.
Ẹ káàbọ̀ mà.
Welcome, welcome back o.
Ẹ kú ilé o, ẹ ṣeun mà.
Ṣé dáadáa lẹ dé? I'm calling because of you. Àti mísẹ̀ gan ni.
Àdúpẹ́ mà, dáadáa la dé mà.
Ẹ pẹ̀lẹ́ o, ṣàlàáfíà ní gbogbo ilé o.
Àwa nìyẹn. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mà.
Yes o.
Olúwa ṣeun.
Àdúpẹ́ mà.
Yes, nípa ọ̀rẹ́ Mohbad.
Bẹ́ẹ̀ ni mà.
Bó ṣe ṣe yẹn náà ṣe máa ṣe, nítorí báwọn èèyàn ṣe rí nìyẹn. Ẹni tán bá ti rí náà máa ń fẹ́. So ńgbà tó dẹ̀ ti lọ, ó ti lọ lójú tiwọn. Kò yẹ kó rí bẹ́ẹ̀. But bá ṣe rí nìyẹn. So ìgbà tó wà láyé gan-an, àwọn ọ̀rẹ́ yẹn, ọ̀rẹ́ ojú náà ni wọ́n. Even family ẹ̀, the dysfunctional family ló ní. Kò sí nǹkan téèyàn lè sọ nípa family ẹ̀ àti àtàwọn ọ̀rẹ́. Àwọn ọ̀rẹ́ gan ti rí bí lè ṣe rí. So bó ṣe rí nìyẹn, ìyẹn ni wọn ò ṣe dá sí i. Kí la rí náà láti family bí ó ṣe bàbá ẹ̀? Bàbá ẹ̀ nìkan ló ń wá justice. Kò sẹ́lòmíì.
Kò sẹ́lòmíì.
Ìyàwó dá, ìyàwó dá, màmá tó bí láti inú ẹ̀, tó gbé gbóyún ẹ̀ fóṣù 9, ó dá. So what else are we talking about? It's very, very, very sad. Èèyàn ò tiẹ̀ gbúdọ̀ fi family wọn ṣe àkànṣe rárá. Ó ṣe rí nìyẹn.
Ẹ ṣeun mà.
Ẹ̀lẹ́, inú mi sọ̀dùn láti gbúrò ẹ o.
Ẹ ṣeun mà o, ẹ ṣeun mọ́mi wa mà, ẹ pẹ́ fún wa.
Olúwa ṣeun.
Thanks so much.
Olúwa ṣeun. Ẹ kẹ́ ní nice day o.
Ẹ ṣeun mà.
Yeah, bye.
Yes ma.
Ò ní sọ pé wọ́dà ò máa rí.
Àní wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Ọpọlọ tó fi gbẹ̀tọ̀ yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tún sí Quadri ọmọ Hamzat, ìwọ ò ní kánjú kú. Wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Àwẹ̀ní ni wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Àwẹ̀ní oníwàkà ló sọ wípé wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Àní wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Hello.
Hello, bọ̀bọ̀, ẹ káàsán.
Ẹ ká bọ́ máa sórí ètò mà.
Ẹ káàsán sá, ẹ kújọ́ mẹ́ta sá.
Ọjọ́ kan pẹ̀lú mà. Ẹ káàbọ̀ mà.
Ìfàrí inú mi rí lè dùn bí ṣe gbóhùn yín lórí ètò lẹ́nu pé ẹ́ ayé bọ̀bọ̀, ẹ padà wá sórí ètò. Ah, God is so wonderful.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mà.
Ìjà kò ní jà padà mọ́.
Àmín, àmín Ọlọ́run.
Ah, I'm very, very happy for you. Mi ò pé nítorí ètò, nítorí yín gangan mo ṣe pé no, mo fẹ́ kí yín. I'm so happy for you.
Ẹ ṣeun mà. Ẹ ṣeun mà, inú tèmi náà dùn.
Ẹ káàbọ̀ sá, ẹ káàbọ̀ padà.
Ẹ ṣeun mà. Ẹ ṣeun mà. Adékú oṣù tuntun mà.
Ẹ take care, sir.
Yes ma.
Àwa nìyẹn.
Yes ma, ẹ ṣeun mà.
Ẹ ṣé sá.
Thanks so much, yes ma.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìmí ni o. Stop ṣe bẹ́ẹ̀. Quadri táwọn yọ.
Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìmí ni o. Stop ṣe bẹ́ẹ̀. Quadri táwọn yọ.
Quadri yìí táwọn yọ.
Quadri táwọn yọ.
Àní Quadri yìí táwọn yọ.
Quadri táwọn yọ.
Tẹ́ bá fẹ́ polówó ee. Tẹ́ bá fẹ́ polówó ah. Tẹ́ bá fẹ́ polówó ee o. Tẹ́ bá fẹ́ polówó ah.
Hello ma, ẹ káàbọ̀ mà.
Hello.
Hello ma.
Hello.
Ẹ káàbọ̀ máa sórí ètò mà.
Ẹ̀ṣẹ̀ inú mi dùn. Ayọ̀kúnnú ọkàn mi. Ẹ̀ṣẹ̀ inú mi dùn. Ayọ̀kúnnú ọkàn mi.
Nítorí pé
Torí ní àlá.
mo ní Jésù.
Ayọ̀kúnnú ọkàn mi. Torí mo ní àlá lÓlúwa. Ayọ̀kúnnú ọkàn mi. Ẹ ṣé Aláàjì, alihamudulilayi, alihamudulilayi, alihamudulilayi rọ̀bìlì alamin. Ẹ ṣé, Ọlọ́run á pọ́n yín lé Aláàjì, Ọlọ́run á pọ́n yín lé, á gbé yín ga wàrà fánà ọmọkánà àléyà. Òkè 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 ní QH máa máa lọ.
Àmín.
Mo dúpẹ́ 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 o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o bàbá, àdúpẹ́ àdúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé o, ṣé mo dúpẹ́. Ayé Canadian, ayé mighty, ayé gbẹ̀yìn.
Ẹ kú ilé máa o.
Ẹ káàbọ̀.
Yes ma. Ẹ ṣeun ma, ẹ ṣeun ṣeun, ẹ kú àdúrà, ẹ kú àdúrótì lágbára Ọlọ́run ma, ojú òní tì yín.
Káàbọ̀. Ọlọ́run àtúbọ̀ máa gbọ́wọ́ yín sókè o, ẹ ṣé.
Àmín, àmín mà.
O bó dẹ̀ tún man abroad. Mo ní kémi náà dá sí ní ayé gbẹ̀ngbẹ́ báńkì.
Gbogbo lè ń gbọ́ mà, ẹ bá wa dá sí mà. Now network nowadays dey. See, network.
Tọ̀sẹ̀ tó kọjá lẹ gbọ́ tẹ ló gbà yìí ló gbẹ̀yẹ tọ̀sẹ̀ yìí.
À ń gbọ́ yín mà, à ń gbọ́ yín báyìí mà.
Kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tun sí i.
Ọpọlọ tó fi ń gbètò yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tun sí i. Bọ́bí ọmọ Hamzat ìwọ.
Hello ma.
Ó máa rí.
Ò ní sọ pé wọ́dà ò máa rí.
Àmì wọn ò ní sọ pé wọ́dà ó máa rí.
Ọpọlọ tó fi ń gbètò yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tun sí i. Bọ́dí ọmọ Hamzat ìwọ ò ní kánjú kú. Wọn ò ní sọ pé wọ́dà ó máa rí.
Àwẹ̀ní ni wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Wọn ò ní sọ pé wọ́dà ó máa rí.
Àwẹ̀ní oníwà.
A ti ń gbọ́ báyìí mà, a ti ń gbọ́ báyìí.
Ẹ ti ń gbọ́ mi sìn? Mo ní kémi náà dá sí ni.
Ẹ bá a dá sí.
Inú mi dùn fún nǹkan tí Bukky Jesse ṣe. Ó dáa bó ṣe gbójú ẹ̀ síta.
Bẹ́ẹ̀ni.
Wọ́n láti gbójú ẹ̀ síta ni because à ń láti fi ojú àṣebímọ àwọn set ṣẹpẹtẹ́rì, àwọn set àṣànà, kéèyàn lè mọ ibi tán belong sí. Èèyàn láti mọ ojú kólúwọ́ káwọn èèyàn máa àwọn tó ń wá justice kan máa lọ kó sọ́wọ́ kólóbó àwọn ọlọ́tẹ̀. Wọ́n láti fojú ẹ̀wọ̀n ni. Ohun tí Bukky ṣe yẹn, ó dáa gan-an, tó dáa tó dùn mọ́ gbogbo wa nú ni. Gbogbo wa táwọn justice ló dùn mọ́ wa nú pé bó ṣe gbójú ẹ̀ síta yẹn ló dáa. Ká máa sọ̀rọ̀ ògùn, ohun tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad á ṣẹlẹ̀ sí ọkùnrin ọ̀hún Múyìwá yìí, á ṣẹlẹ̀ sí gbogbo ọ̀ràn ẹ̀ náà ló máa jèrè ẹ̀ lágbára Ọlọ́run pẹ̀lú tán ra wọlé yẹn. Justice for Mohbad, justice for all. Ẹ ṣé, mo dúpẹ́ ọ, ayé mighty.
Ẹ ṣeun ma, ẹ ṣeun ma lẹ́ẹ̀kan sí i.
Ayé Canadian, all right.
Ẹ ṣeun, Thanks so much, ma.
Okay, take care. A tún máa dúró sí second segment. A máa wait fún second segment.
Ó dáa ma, ẹ ṣeun ma, yes ma.
Inshallah.
Yes ma.
Ó dáa o, bye.
Kò lábùkù, kò lábàwọ́n, ọkùn fún òye.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tọ́ sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tọ́ sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Oníyẹn ṣe, oníyẹn ṣe báyìí náà ni ọlọ́bẹ̀ náà ṣe. Gbogbo ẹ̀yin tẹ́tí bá wa béèrè tó tẹ́ bá wa dá sí pátápátá la kí pé ẹ ṣe o, ojú òní tí wàá láṣẹ Èdùmàrè. Níbi láwọn fi àdàgbà ti ọjọ́ tòní rọ̀ sí, akí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé akóolé, akí gbogbo wa lẹ́ẹ̀kan sí, gbogbo ẹ̀yin màmá wẹ̀yìn bàbá, Ẹ̀yin grandfather, ẹ̀yin grandmother, ẹ̀yin great grandmother tí ẹ ti dúró tì wá nígbà tí a ò sí nílé pẹ̀lú àdúrà yín lákì pé a ṣe o, ẹ ṣeun gan. Gbogbo ohun tí bá ṣe, èmi ò ní gbàgbé látàrí ìfẹ́ tí ẹ ti fi hàn síbi. Kó tó dìgbà tájọ máa pàdé ní apá kejì ètò ti current affairs tó ní ẹni ká máa sọ fún gbogbo wa pé a ti padà dé láti leave wa náà ni a ti padà dé sí ẹnu iṣẹ́. Gbogbo yín pátápátá la kí pé ẹ ṣe. Kó tó dìgbà tájọ máa pàdé ní ètò ti abala kejì ti current affairs, lórúkọ Alhaji Quadri Hamza àti lórúkọ mìíràn tí mo ń bẹ́ tó wà tí parí lọ́jọ́ tóní, Bímbọ́ Ọlágbá lórúkọ tèmi tí gbogbo mọ̀ sí Ayé Bọ̀bọ̀, ká máa kí wa pé ire o, ire kàbìtì.
Tẹ́ bá fẹ́ polówó